Aṣáṣe pé ògo láyé wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ nínú ayé mi, èyí tí wọ́n fi mú mi sùn, èyí tó fi mú mi jí, fún ààbò rẹ lórí ayé mi ní gbogbo àkókò èyí tí mo fi sùn, ìjẹ́ pé ìwọ gbé mi lékè, ojú rẹ òjò kọ́ jẹ́ mọ́lẹ̀ sí mi lára, fún oore tí wọ́n tún ṣe fún mi ní ògo ní ọ̀tun níwájú rẹ ní ọjọ́ tòní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, nínú àjò gbogbo, gbogbo tí mo ṣe wọ́n bàtà. Èyí jẹ́ pé wọ́n mú mi sùn, ó tún mú mi jí látàbà, àní ìwọ pa mọ́ lójú mi, ọ̀wọ̀ jẹ́ kó jẹ́ ọkọ mọ́lẹ̀ sí mi lára àìní gbogbo òru. Bẹ́ẹ̀ ni àní ìwọ fún mi ní ìṣẹ́gun tó pé, ìwọ sì bùkún mi lójú oorun mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún gbogbo oríire, ayọ̀, ògo, àṣepá ìrere tó lógo tó tóbi jùlọ ní ọ̀tún ni èyí tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àjùlọ bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún agbára àṣẹ ilé mímọ́ ìjọba rẹ, títóbi rẹ ni àyè tí wọ́n tún ti fìdí rẹ̀ múlẹ̀, àyè láàrin wa, àyè láti bùkún ayé mi, àyè láti bùkún ayé gbogbo àwọn àyànfọ́ pátá nípasẹ̀ ìkórajọpọ̀ wa níwájú rẹ lọ́jọ́ tòní. Olúwa, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, ẹlẹ́rù, ọmọ ṣé o, ìmí mọ́mọ́ jùlọ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa yìí ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ. Ìwé létí gbàròyé ìtọ́ pé ìwọ tuntun dé láti tún gbọ́ títí wa. Bẹ́ẹ̀ ni àníwọ́ lọ́wọ́ agbádágbàtàn lọ́wọ́ gbọgbọ́rọ́ ni àní tí wọ́n tún dé láti gbà wá ní ọ̀tún ju àti wá lọ, láti mú kí ògbẹ́ni kan kó túbọ̀ tán, kó túbọ̀ bí kó túbọ̀ mọ gbòòrò sí bó sì gbòòrò lọ. Òṣì àwímọ̀yẹ̀ òun, òṣì ológo jùlọ, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ìtítí ayé dìbò sọ̀rọ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 8, a kà ẹsẹ̀ 20 dé 22. Genesis orí 8, ẹsẹ̀ 20 dé 22. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé, èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́, nítorí èrò ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Níwọ̀n ìgbà tí ayé kò wà, ayé wà, níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ooru, ìgbà ẹ̀rùn àti ọjọ́ àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun. Ẹ má jẹ́ ká gbàgbé orí ọ̀rọ̀ wa. Èmi ké pe Ọlọ́run ní orúkọ Jésù, ó gbọ́ ohùn mi, ó gbà mí, ó gbà mí nítorí tí mo gbàgbọ́, nítorí tí mo gbàgbọ́, èmi sì bọ́ lọ́wọ́ ogun gbogbo. Tí wọn náà bá ké pe Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi pẹ̀lú ìgbàgbọ́ ńlá tó múnádóko, tó ní gbògbò, tó sì jinlẹ̀, tó sì jìn dáadáa, tí sì ń dàgbà, tí ń gbòòrò sí lójoojúmọ́, ìwọ náà yóò gbọ́ tirẹ̀, yóò gbà ọ́ là. Bẹ́ẹ̀ ni gbogbo ogun ayé rẹ yóò sì dún àwátì. Kò sí bí ogun náà sì lè tóbi tó, kò sí bí ogun náà sì lágbára tó, kò sí bí ogun náà sì lè kàkà tó, yóò di ohun tọ́mọ wá èyí tí o kò ní rí mọ́. Yọ ọ̀rọ̀ ló wá dàbí títa àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n wà létí òkun, tí ogun Fáráò náà ṣe kíni tó sì tún lé wọn bọ̀. Á rí wípé kíni àti ogun Fáráò àti ogun Òkun Pupa lónìí ó di ohun ìtàn fún wọn, ìtàn fi pìtàn fún àwọn ọmọ wọn àti ọmọ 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 wọn, ìtàn sì wọ́n fi pìtàn títí láéláé fún àwọn ọmọ wọn àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ náà ni àní fún wọn náà, bẹ́ẹ̀ náà ni àní fún èmi náà, tí kálukú wa láàyè rẹ̀ bá lè ké pe Ọlọ́run lórí ohunkóhun tí ó ń gbògbẹ fún, àbí lórí ohunkóhun tí ó dùn lọ́kàn, àbí lórí ohunkóhun tí kọfẹ́, á rí wípé kí ni Ọlọ́run yìí òun ló dá etí, ó gbọ́. Ọlọ́run kì í ṣe òrìṣà, Ọlọ́run kì í ṣe igi tá a gbẹ́, Ọlọ́run kì í ṣe àwọn òkúta tí a gbé kalẹ̀, Ọlọ́run kì í ṣe àwọn ère, Ọlọ́run kì í ṣe bóyá tí pé àwọn nǹkan ẹbọra àbí àwọn nǹkan àbàmì oríṣiríṣi ní tẹ́ pé kí ni wọ́n létí ṣùgbọ́n wọn kò gbọ́rọ̀, wọ́n lọ́wọ́ ṣùgbọ́n wọn kò lè lò, wọ́n lẹ́sẹ̀ wọn kò lè rìn, wọ́n lójú ṣùgbọ́n wọn kò fi ríran, wọ́n lẹ́nu wọn kò lè sọ̀rọ̀, wọ́n nímú wọn kò lè gbóòórùn.
No, Ọlọ́run yìí ó ń gbọ́, òun ló dá etí tó ó ń gbọ́. Tó bá lè ké pè nínú òtítọ́ àti òdodo, nínú ìwà mímọ́, nínú ìlànà tọ́tọ́ àtọyẹ, pẹ̀lú ìbẹ̀rù, pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko, yóò gbọ́, yóò sì gbà ọ́ pẹ̀lú. Ó sì rí i pé gbogbo tó jẹ́ ogun àbí ìbànújẹ́ ayé rẹ̀ pọ́pátá yóò di ohun tí o kò ní rí mọ́. Wọ́n tó ṣẹlẹ̀ ní báyìí nínú ìrìnàjò Noah lẹ́yìn ìkún omi tọ́lọ̀ mú kí omi kan gbẹ tí Noah náfààní láti jáde kúrò ní ọkọ̀. Kí ni tó ṣe? Ó mú nínú àwọn ẹranko dáradára àti nínú àwọn ẹyẹ dáradára gbogbo, ó fi rúbọ sí Ọlọ́run. Ìgbà tí a ní rúbọ sí Ọlọ́run, tá a sọ ní pé kí ni? Ó gbàdúrà sí Ọlọ́run. Gbọ́, àní Ọlọ́run sì gbọ́ òórùn yẹ pé Ọlọ́run gbọ́ àdúrà rẹ̀. Ọlọ́run sì yí ìpinnu rẹ̀ padà láti mọ fi ayé rí, láti mọ bá ayé jà, láti mọ pa ènìyàn run. Ọlọ́run yí ìpinnu rẹ̀ padà láti mọ jẹ́ kí ni, láti mọ ṣe dẹ́kun àti mọ súre sínú ayé àti sínú ayé àwọn ènìyàn. Ọlọ́run yí ìpinnu rẹ̀ padà láti mú kí ohun tó sọ pé kò ní sí mọ́ kó bẹ̀rẹ̀ sí wà yẹ ní pé kí ni, àkókò òjò kó mọ̀ wà bó tó àti bó ṣe yẹ, àkókò òrùn kó mọ̀ wà bó tó àti bó ṣe yẹ, àkókò òru kó mọ̀ wà bó tó àti bó ṣe yẹ, àkókò irúgbìn, àkókò ìkórè, gbogbo ẹ̀ kó mọ̀ wà bó tó àti bó ṣe yẹ, ọjọ́ kọ̀ọ̀kan àti ọ̀sán àti òru, gbogbo wọn kí wọ́n mọ̀ wà bó tó àti bó ṣe yẹ. Ìtòrí pé ṣáájú kó omi kí Ọlọ́run tó fomi pa ayé rẹ́, ó ti pinnu pé gbogbo nǹkan wọ̀nyí kò ní ṣe mọ́. Ṣùgbọ́n nígbà tí Noah tó rúbọ yìí, tó ké pe Ọlọ́run, ẹbọ wo ló rù? Ẹbọ ọpẹ́ ló rù. Ipò Olúwa mọ̀ ṣe. Àdúrà tí Noah gbà yẹn nìyẹn o. Ọlọ́run sì yí ìbínú rẹ̀ padà nígbà tó gbọ́ òórùn dídùn àdúrà rẹ̀. Ìwọ náà, Ọlọ́run nídìí láti gbóhùn rẹ̀ nípa àní ní òórùn dídùn, kó lè bá gbọ́ àdúrà rẹ̀, kó lè bá dáhùn béèrè rẹ̀, kó lè bá súre fún ọ, àní kó lè bá gbà ọ́ lọ́wọ́ gbogbo tí ṣogun gbogbo yòókù tó dojúkọ ayé rẹ̀. Ìjọba yìí pé tí ọba dígbàgbọ́ tó dára, tó múnádóko, tó gbilẹ̀, tó ní gbogbo, tó sì ké pe Ọlọ́run nínú àní ìwà mímọ́, ìrẹ̀lẹ̀, ìtẹríba, ìfẹ́ pẹ̀lú ṣọ̀kan, nínú òtítọ́ àti òdodo, tí ò sí ẹ̀tàn, tí ò sí mọ̀gòmọ́gò nínú rẹ̀, nípasẹ̀ ẹ̀bẹ̀ títí ẹ sí Ọlọ́run, nípa kíké pe Ọlọ́run nínú ìgbàgbọ́ rẹ, nínú ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ ni, o lè gba odidi ìdílé kan, o lè gba odidi ìlú kan, o lè gba odidi àgbáyé là gẹ́gẹ́ bí inú àṣìṣe. Ohun tó kàn nídìí ni pé kí ni? Ké pe Ọlọ́run nínú ìwà ìrẹ̀lẹ̀, nínú òtítọ́, nínú òdodo, àní nínú ìfẹ́ àti nínú ṣọ̀kan, àní fún ohun dí pàtàkì tó ṣe pàtó sí lógo jùlọ. Paríparí tó wá ṣe bàbá rẹ̀ gẹ́gẹ́ ní pé kí ni? Ní ìgbàgbọ́ tó jinlẹ̀, tó ní gbogbo, tó sì sanra nínú. Yẹn pé pẹ̀lú ìgbé ayé mímọ́ ló gbọ́dọ̀ mọ ké pe Ọlọ́run, pẹ̀lú ìgbé ayé tó ìgbé òdodo ló gbọ́dọ̀ mọ ké pe Ọlọ́run. Ó rí i pé kí ni? Òní tí ké pè lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀kíní àkọ́kọ́ jálẹ̀ tọ́lọ́ fi dọ́lọ́ ká mọ̀ sọ pé yọ̀sẹ̀ mọ́dún lẹ́lẹ́kejì lọ́nà. Ọlọ́run gangan fúnra rẹ̀ ọgbọ́n tó wí ni, ó ní òun ti mọ èrò ẹnì kọ̀ọ̀kan wa ṣáájú káwa ká tó rò, ká mọ̀ sọ pé kó ló pé àwa yóò sọ jáde. Ètò túmọ̀ sí pé káwa ká tó wí jáde, ó ti gbọ́. Tó tábà wá tó wá wí jáde, ká tó wí, ká tó béèrè gangan, ó ṣe kí ni? Ó ti ṣe. Tábà wá níbẹ̀, kí ló wá fà tó fi jẹ́ wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ fi ń gbà, ọ̀pọ̀lọpọ̀ kò fi rí dáhùn sọ̀rọ̀? Ẹ jẹ́ pé kí ni? Ìgbé ayé ìwà mímọ́ ẹnì kọ̀ọ̀kan wa ó kù díẹ̀ káàtó. Wo ìyìn sọ pé bóyá nítorí pé ó jẹ́ mímọ́ àbí èmi ò jẹ́ mímọ́. No, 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 o lè jẹ́ mímọ́. Gbọ́ mi, kó jẹ́ pé kí ni èyí tó ń béèrè, àkókò rẹ̀ ni òtítọ́. Ṣùgbọ́n àwọn kan ń bẹ, wọn kò rí dáhùn sí ìbéèrè wọn nítorí pé ìgbé ayé mímọ́ wọn ó lábùkù nínú. So ìtọ́lọ́ ń pè mí àti ẹ̀sà kìí ṣe pé ká túbọ̀ kíyèsí ìgbé ayé ìwà mímọ́ wa. Èyí wà lára àwọn ìdí ìtí mọ́mú kẹlòmí ọ̀gbádùn àkọ́kí àdúrà kọ́ bá dàbẹ̀ pé kò gbàdúrà gbà àbí kọ́ mọ́ rí dáhùn àdúrà. Wo tó bá jẹ́ pé nípa ìgbé ayé ìwà mímọ́ rẹ ni àlébù wà tó yẹ pé òfin képe Ọlọ́run, gbọ́ mi o, àti rí ìdáhùn sí àdúrà yóò lè o. Ọkàn mọ́ gbọ́ ìran sáà ni wọ́n mọ̀ sọ̀rọ̀ tó dára fún ọ, ṣùgbọ́n ìran yẹn kò dájú pé yóò wá sí ìmúṣẹ.
Nítorí pé tí Ọlọ́run gangan fúnra rẹ̀ kò bá ṣàánú fún ọ láti bó ṣe jẹ́ kí n ṣàánú ọmọ yìí, ṣùgbọ́n tó bá yìí ṣàánú fún ọ, wò ó, yóò lu pàṣán, yóò lu kíní kan sọ́ra, pàṣán là ń pè, láti mú kí èrò kó ṣí, kó lè bá ṣàtúnṣe ọ̀nà rẹ nípa gbígbé ìgbé ayé wa mímọ́. Jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé wa mímọ́. So nínú ìgbé ayé wa mímọ́ rẹ, ló tún lè ké pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, tó ní gbogbo tó jinlẹ̀, ó sì rí wípé lọ́gán ọmọ rí dáhùn sí ìbéèrè rẹ. Tó bá jẹ́ nǹkan tó yẹ pé òtí àkókò àti ní lọ́wọ́ òtí tó, ó rí wípé kí ni Ọlọ́run fúnra rẹ̀ yóò sọ, yóò fi hàn, yóò jẹ́ kó mọ̀, yóò jẹ́ kó yí ọ, yóò jẹ́ kó mọ̀ wípé n tó béèrè yìí òun ti gbọ́, ṣùgbọ́n àkókò rẹ̀ ni ò tí ì tó, ìgbà tí ẹ̀kọ́ tí ọ lọ́wọ́ ni ò tí ì tó, àbí tó yẹ pé ìgbésẹ̀ kàbí nǹkan lọ́ba yẹ kó ṣe, yóò sọ fún ọ wípé kí ni nǹkan báyìí, ìgbésẹ̀ báyìí lọ gbọ́dọ̀ gbé. O ò nídàá tí mo fi mú fílẹ̀ káàkiri náà. Ìwọ sá ti gbàgbọ́, ké pe Ọlọ́run nínú ìwà mímọ́, nínú òtítọ́, nínú ìbẹ̀rù, nínú ìwà rẹ̀lẹ̀ ọ̀tún, kí ìgbàgbọ́ rẹ kó wá gbà ọ́ là, yẹ pé kí ìgbàgbọ́ rẹ kó ní gbogbo, kó múnádóko. Ó rí wípé kí ni ìyókù, Ọlọ́run ló ní iṣẹ́ yòókù. Ọlọ́run ló ṣe kí ni, ló ní iṣẹ́ yòókù. Kò sí ẹni tó lè dí ọ lọ́wọ́ láti gbọ́ èsì ayọ̀, láti wọnú ògo àti ṣe rere lọ lórí ìbéèrè rẹ níwájú Ọlọ́run. Nítorí pé kí ni, ẹni tí ó dá Ọlọ́run dúró kò sí, ẹni tí ó dí lọ́wọ́ kò sí, ẹni tí ó takò kò sí, ẹni tí ó sọ pé kó má ṣe ṣe nǹkan tó bá fẹ́ ṣe kò sí. Tó bá gbọ́ tiẹ̀, ó ti gbọ́ tiẹ̀. Tó bá fẹ́, tó bá gbà lọ ti gbà, tó bá fẹ́ gbà lọ yóò gbà lọ, kò sí kankan. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ènìyàn ni mọ̀ ṣe yẹn. Sátánì olórí burúkú, ẹni ẹ̀kọ́, ẹni ẹgbẹ́ ìyá ìjọba òkùnkùn rẹ̀, gbogbo àwọn ni wọ́n nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ asọ̀rọ̀ ṣe ni ló fi gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè lọ. Àti ẹ àti èmi, Ọlọ́run bèrè lọ́wọ́ ẹnìkan pé ká jẹ́ kí ìgbàgbọ́ akó múnádóko, ìgbẹ́ ìwà mímọ́ wa ká túbọ̀ wà kún sí i láti lè mọ kí gbogbo gbígbé àti ẹ̀bẹ̀ wa níwájú òun Ọlọ́run alààyè kó lè mọ nítorí kó sì mọ ní ká sì mọ ní ìdáhùn ayọ̀ àgbà àti lè ṣe léyìí ní orúkọ ti Jésù Kristi. Pátápátá lódìdí, Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń képe, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ yóò sì mọ tẹ̀lé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àṣẹ àti agbára rẹ̀ ìtúwọ̀ tó rán sínú ayé mi láti lè mú kí ìgbé ayé mímọ́ mi kó tó lè gbòòrò sí bó ṣe gbòòrò lọ, kó tó lè ga sí bó ṣe ga lọ, láti mọ rí ìdáhùn béèrè mi lódìdí ju tàtẹ̀wá lọ ní kànmọ́kóbó. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, mo gbé orúkọ rẹ ga, mo yọ orúkọ mọ sọ wípé ṣe mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ pé kábíyèsí rẹ, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ àyè fún àṣẹ àti agbára rẹ ìtúwọ̀ tó ti fún mú mi gbọ́, àyè tó ti rán sínú ayé mi láti mú kí ìgbé ayé wà mímọ́ mi, àyè kó tó lè kún ojú sàn bó ṣe kó sàn lọ, àyè kó tó lè gbòòrò, kó tó lè di gbogbo bó ṣe ń gbogbo lọ, láti lè mú kí ìgbé àti ẹ̀bẹ̀ mi níwájú nígbà gbogbo nínú ìgbàgbọ́ mi nínú rẹ, àyè kó tó mọ ní ìdáhùn tí dání kánkán bó ṣe ń dáhùn lọ, àyè kó tó mọ jẹ́ tọwọ́ gbà, àyè kí sì mọ ní ìdáhùn ayọ̀, kí sì mọ ní ẹ̀rí ayọ̀ tó lógo jọ lọ, àyè kankan ti wọ agbára tóbi jọ lọ. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o, ológojọ mo sọ wípé o ṣé, àtóbijọ mo sọ wípé o ṣé. Èmi àìní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. O ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. O ṣé Ọlọ́run àtóbijọ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Ìbà rẹ Ọlọ́run ẹlẹ́rù ni ológo títọ́, ìwọ̀ba tó jẹ́ ìmọ̀bẹ̀ mọ́fìyà lórúkọ Jésù, gba ọpẹ́ àti èmi, ayé gba ọpẹ́ àti èmi, ibi àtòkè gba ọpẹ́ àti èmi. Ògo, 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 ìyàn láti pẹ́ ní orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ lógo Ọlọ́run ayérayé, nítorí wípé nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ò ń gbọ́ ti tèmi. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìwọ sì tún gbọ́ tèmi nísìnyí, ìwọ sì tún gbọ́ tèmi. Bẹ́ẹ̀ ni ìwọ sì tún mọ gbọ́ tèmi nígbà gbogbo. Ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ yóò sì mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kórí. Olúwa gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, èmi yìn ọ́ lógo Ọmọ, èmi yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan láṣepẹ́ ìmọ̀dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àtagbára inú ayé mi. Ìjẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tó tóbi jùlọ, àní ìwọ tí ń gbọ́ tèmi, àní ó sì ń dá mi láre, ó sì fi dá gbogbo ìbéèrè mi fún mi. Bẹ́ẹ̀ ni àní nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, àní ó sì túbọ̀ gbọ́ tèmi, àní ó tún gbọ́ tèmi lọ́wọ́lọ́wọ́, àní ó sì tún láti mọ gbọ́ tèmi sí, ó sì tún mọ gbọ́ tèmi sí láéláé. Àní ìdáhùn ayọ̀ sí gbogbo ìbéèrè mi àti sẹ́mi ẹ̀kọ́ bàtà, àní orúkọ Jésù Kristi lọ́kọ́, Èmi ó sì mọ orí ọrọ̀ àjọ àtiwá lọ. Bẹ́ẹ̀ ni àní èrè ayọ̀ mi ó sì mọ ọmọdé ògo bó ṣe lógo lọ. Èmi ó sì mọ gbilẹ̀ sí fúnra bó ṣe gbilẹ̀ lọ. Ọlọ́run ògo, mọ̀mọ́ sọ wípé o ṣe. Alágbára, mọ̀ sọ wípé o ṣe. Atóbijọ́, mọ̀ sọ wípé o ṣe. Èmi àní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà ọpẹ́ àti èmi. Ológo jọ, mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi. Ìjìnlẹ̀ fẹ́, mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ mi. Ní gbogbo ọ̀nà èmi gbórúkọ rẹ ga, mo yàn lógo. Àní fún etí ẹ̀ àti kò wù láti mọ gbọ́ tèmi, fún etí kò wù láti mọ gbà mí sẹ́. Àní tó pé nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, àní wọ́n gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, wọ́n sì fi gbogbo ṣíṣe dáhùn béèrè mi fún mi, ó sì bá èmi fọ̀ nínú ògo náà láti àti tóbi agbára rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Àjọ ní orúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run, nítorí wípé àní gbígbọ́ ìwọ ń gbọ́ tèmi, dídáhùn ìwọ sì dáhùn sí ìbéèrè mi, ìwọ sì fi gbogbo ìbéèrè mi fún mi. Èyí tó sọ mi dẹni tó bọ́ pátá lọ́wọ́ ogun, ìjẹ́ pé ìdààmú kìí ṣe tèmi mọ́, òṣì kìí ṣe tèmi mọ́, ìpọ́njú kìí ṣe tèmi mọ́. Bẹ́ẹ̀ ni àṣírí ayọ̀, ìgbéga àti ìbùkún, àní ìkójọpọ̀ ayọ̀, ìkórè ayọ̀, ohun rere gbogbo pátá, ó bẹ̀rẹ̀ sí di ti tèmi, tí gbogbo agbára tó fi jọ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ ni, nípa àṣẹ agbára rẹ ni. Olúwa, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ. Ayé rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ. Atóbi jù, gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ, èyí ló ti gbẹ̀rẹ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún títóbi àti agbára rẹ, àní fún gbogbo gbégbé àti ẹ̀bẹ̀ mi, àní tó jókòó títọ́ gbà níwájú rẹ, èyí tí wọ́n sì fi dáhùn ayọ̀ mi fún nípa agbára àti àṣẹ rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìjọ yẹ pé kéde àní ayé mi ò túbọ̀ tí ń jẹ́ ìdààmú àti kúrò àti òṣì àti àtìpọ̀jù mọ́ nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ. Ìjẹ́ pé èmi wọnú ògo àìṣe mi lọ, àní èmi bẹ̀rẹ̀ sí ní ṣe rere, èmi bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, èmi bẹ̀rẹ̀ sí láṣeyọrí, èmi bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀, àní èmi bẹ̀rẹ̀ sí tọgbó rẹ̀, èmi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní èmi bẹ̀rẹ̀ sí rógo olùdí gbogbo ọ̀nà, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Bẹ́ẹ̀ ni àní èmi ò tún dààmú mọ́, èmi kò tún mọ̀ṣì mọ́. Ògo ní forúkọ rẹ, Bàbá, ògo ní forúkọ rẹ, Ọlọ́run ayérayé, Ọmọ, Ẹ̀mí mẹ́ta kan, ẹ gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, ẹ gba ọpẹ́ àti ìyìn. Mímọ́ mọ́jọ mọ̀mọ́ sọ wípé o ṣe, alágbára mọ̀mọ́ sọ wípé o ṣe. Èyí fún títóbi agbára rẹ ni, àyè tí wọ́n fi gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi rẹ̀, èyí tó tún mọ̀ gbọ́, tó tún mọ̀ gbọ́ tèmi nígbà gbogbo, àyè tó pẹ́ àníṣe èmi ti bọ́ àìlọ́gbọ́ ti ṣe ogun, ẹ̀mí tó wọ́n ti ṣe wàhálà, èmi tó gbọ́ sí ìdààmú. Bẹ́ẹ̀ ni àní oríire gbogbo àní ọbẹ̀ ìlú ayé mi nígbà gbogbo, èmi ó sì mọ pọ̀ sí ní àṣírí ayọ̀ nígbà gbogbo, èmi máa gbilẹ̀ nínú ògo ńlá, àní èmi ó sì mọ gbòòrò sínú ògo ńlá, ìtorí pé àní wọ́n gbọ́ tèmi, wọ́n sì mọ gbọ́ tèmi gbogbo. Bẹ́ẹ̀ ni àní ìdààmú ìdòfòrò kò ṣe tèmi mọ́sẹ̀. Òṣì Ọlọ́run ayérayé, òṣì àtóbi jùlọ, àní mẹ́ta kan gbọ́ pé Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, títí lè bí ọ̀bọ̀ yìí mọ̀ gbòòrò kọrin ká àní fún síbẹ̀ tágbára ayé mi tó gbọ́ tèmi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú ayé rẹ, Bàbá, ní orúkọ Jésù Kristi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Ẹ̀yà ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo àṣìṣe mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ tó ga jùlọ ni, Bàbá, àní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣìṣe mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àní ìrékọjá mi, Bàbá, sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni Olúwa sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ. Olúwa, àánú mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní fún ògo àti ìlógo, Bàbá, sọ mi di mímọ́. Àní fún ìlógo àti ìgbéga, Bàbá, sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Ọ̀yà dá mi láre, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù, nínú àánú àti ọ̀fẹ́ tó ga jùlọ, àní sípa gbogbo sí àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Kí àní gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ kó máa jẹ́ òórùn dídùn. Ìyẹn ní pé kí ni ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Kálfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni, èyí tí ọba gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀, ó yá ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdá gbogbo, ó yá kó di píparẹ́. Ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àti fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Gbogbo tí ṣiṣẹ́ àṣeparí iṣẹ́ àkàwọn ẹni gbogbo ẹni búburú ni. Àní kọ́mọ́ sì ní pàtàgbà kankan mọ́ lórí ayé mi àti lórí kó ti ṣe tèmi wọ́n pátá. Èyí yòówù kó wù kó jẹ́, àní kí gbogbo wọn di aláìlágbára lórí ayé mi, lórí gbogbo ṣe tèmi. Bẹ́ẹ̀ ni ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Èyí tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni.
Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run ò dùn sí? Mo fẹ́ mo kọ̀, tipátipá, ó yá wúwo tí gbogbo kó nínú ayé mi. Palẹ̀mọ́ kó dà mí láì kó ẹyọ kan, fọwọ́ dànù kó dà mí láì kó eruku tó kéré jùlọ. Olúwa, ayé mi kó sì di mímọ́ pátá fún Ọlọ́run alààyè. Kébì kí wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo, fún ènìyàn gbogbo, àní nípa agbára àti àṣẹ àtọ̀rọ̀ fún àtàánú rẹ̀ tó ṣe iyebíye jùlọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Olúwa, àní èyí tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni, ìtọ́ba gbogbo májẹ̀mú gbani jẹ́ ni. Wá túbọ̀ bọ́ dá mi láre ju bó ṣe lọ. Àìkí tó bọ̀ ń dá láre gbà bó ṣe rí gbà lọ, kí túbọ̀ bọ́ dá láre bó ṣe dá láre lọ, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú gbogbo, ní gbogbo rẹ̀, nínú gbogbo pátá tí mo bá ṣe. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán nìkan, Olúwa ṣe fún mi. Àní nínú ẹ̀jẹ̀ májẹ̀mú ni, èyí tí í ṣe ẹ̀jẹ̀ tó ba gbogbo májẹ̀mú gbani jẹ́ ni, èyí tí í ṣe ẹ̀jẹ̀ tí í ṣe ẹ̀jẹ̀ rúbọ àti tù tí kò sí òmíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga ìṣelógo rẹ̀, ìdálọ́ àti ìdáláre àti tí ènìyàn gbogbo pátápátá, yà kí túbọ̀ mọ́ ní wọn gbà bó ṣe rí gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi wípé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún bàbá. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó ṣàn ní Káfárì ni, èyí tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ni. Bàbá, ọ̀yà ṣe fún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ bí búburú pátá, gbogbo pátá ni, èyí tí a ti kọ nípa mi, ibi tá a kọ, àbí tá a tún bọ́ kọ ni, àti ọwọ́ tí ń kọ, àti ohun tá a kọ, àti ibi tá a kọ, àti ohun tí wọ́n fi kọ, àti tí bírà àti tí a bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ní orúkọ Jésù àkúnwó di píparẹ́. Àní orúkọ Jésù gbogbo di parẹ́, àti wàá gbogbo di píparẹ́, àti gbogbo di parẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo àkọsílẹ̀ búburú àti àtakò nípa mi, ọ̀kọ̀ọ̀kan nínú àní gbogbo ọ̀rọ̀ ìṣe ṣe ayé mi àti orúkọ Jésù tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, àìlú wa kí ó ṣe wá ṣe fún mi. Àìlú ẹ̀jẹ̀ tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni, èyí tí ṣe májẹ̀mú tó bá gbé tí ṣe májẹ̀mú gbani jẹ́ ni, ní orúkọ Jésù Kristi. Olúwa, àní gbogbo iṣẹ́ àṣeparí àwọn àìdẹ̀dẹ̀ arúgbó àníbẹ̀rẹ̀ búburú ni, àní gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú orogún ègún àti ìpè àti májẹ̀mú ẹ̀jẹ̀ ogun ẹ̀jẹ̀ ìdílé ìdílé àti àgbòdà àgbòdà àwùjọ ni, àní kí wọ́n jẹ́ aláàpá pátá lórí ayé mi, àdúgbò ṣe tèmi. Àdókò tó gbọdọ̀ ní pátágbá lórí ayé mi àti ológo ṣe tèmi mọ́. Àdókò gbọdọ̀ ní ìpè kankan lórí ayé mi àti ológo ṣe tèmi mọ́. Ní orúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìnínú ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ti ṣẹ̀jẹ̀ májẹ̀mú ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ni, àìtọ́ba tó dúró títí láì tí kò sí èrò àti tùbẹ́ lẹ́yìn rẹ̀ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀ sẹ́ni orúkọ Jésù Kristi. Kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run àti wọn lòdì sí tí ó tẹ́ wọn lọ́wọ́ lẹ́nu? Mo fẹ́ mọ ọkọ̀ tí pàtó kò ẹ̀yà padà wọ́n mọ́ kó lu ayé mi, ẹ̀yà wọ́n ti gbogbo kó lu ayé mi, ẹ̀yà fún ọ̀dà bàbá kó lu ayé mi, kò gbọ́dọ̀ kó ẹyọ kan àbí eruku kan tó kéré jùlọ lu ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ayé mi kò di mímọ́ pátá àní fún ògo àti ìlógo rẹ̀. Àní ayé mi kò di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ sẹ́. Ọ̀yà àní kémi tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ àwòkọ́ṣe àti àpẹẹrẹ nínú ayé wọn pátá, àní tuntun àti wá ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Àní kémi tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ àti òdùn náà wà mú yẹn gan. Àní àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere, àní fún Ọlọ́run, àní nígbà gbogbo, àní gbọ́jọ́ gbogbo, àní gbogbo, àní wájú ènìyàn gbogbo, fún ènìyàn gbogbo, àní ibikíbi ó kò kiri wà ní orílẹ̀-èdè àgbáyé, àti gbogbo agbára tí ó jẹ́ òfin tó lọ ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run pẹ̀lú àìkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni, àní tí ṣe ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ májẹ̀mú ni ayọ̀ ni, ìtọ́ba gbé ṣe májẹ̀mú bá ní tó wà tó dúró tí àti òtún sùúrù àti túmọ̀ lẹ́yìn rẹ̀ ni, Olúwa ṣe fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀ bàbá mi mọ́, ẹ̀yà wá túbọ̀ dà mí láre ju tàtiwá lọ, àìjẹ́ kí mọ́ ìdálẹ́ ìgbà tàtiwá lọ, àìkí tó mọ́ ìdálẹ́ ìgbà tàtiwá lọ, àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú gbogbo, nínú àjò gbogbo, ní gbogbo ìgbésẹ̀ gbogbo, àìtí gbogbo agbára tí ò fi jẹ́ Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi àṣẹ fún wa mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì ni, èyí tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbani jẹ́ ni, tí gbogbo agbára tí ò fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbé àṣírí òdà lọ́rọ̀ àti aláàrẹ rẹ àti tí ènìyàn gbogbo pátá, àìní mẹ́rin àgbàlá ayé ajé tó bọ̀ nínú àgbo ṣe rí gbà lọ. Ayé mi wà mo fọ́ lógo bó ṣe fọ́ lógo lọ. Ayé mi kó túbọ̀ kún fún ògo láti àti bó ti kún lọ. Àní tógótógó, ọ̀yá kẹ́mi tí mo gbé ṣe gbogbo nípa agbára àṣẹ rẹ. Ògo ayé mi kó túbọ̀ buyọ bó ti buyọ lọ. Ògo ayé mi kó túbọ̀ hàn ju bóòrùn sí lọ. Àní tí agbára àṣẹ rẹ tẹ́lẹ̀ kò ní dábàá gbé pamọ́ mọ́. Àní ògo ayé mi kó túbọ̀ buyọ pẹ̀lú agbára àṣẹ bí ó ṣe buyọ pẹ̀lú agbára àṣẹ tẹ́lẹ̀ kò ní dábàá bí di lọ́wọ́. Àní láti lè buyọ láti buyọ tuntun lójoojúmọ́ ni. Olúwa, èrè àyè kó túbọ̀ kún fún ògo tó ga tó tóbi jùlọ. Àní pátá nípa agbára àṣẹ rẹ. Òrùlé tẹ́lẹ̀ kò ní gbé ṣe nínú mi, àkọ́bẹ̀ ti gbé ṣe fún mi. Ògo tẹ́lẹ̀ kò ní kọ́bẹ̀ ti dúró fún mi ní orúkọ Jésù Kristi. Àní èrè àyè kọ́bẹ̀ ti gbogbo àgbẹ̀ pátá ti wá pátá tó Ọlọ́run ayé bàbá ní orúkọ Jésù. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìjọsìn ọba ti ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Àìní ẹ̀jẹ̀ gbàdá ni ẹ̀jẹ̀ tí kò lábùlà tí kò lábàwọ̀ tí ṣe ìrúbọ tí ò ṣe ìrúbọ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run aṣèfihàn tí wàá bá ti fi jẹ́ Ọlọ́run nítorí àgọ́ àti ìlógun ẹsẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára iná ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí.
Agbára àti iná mímọ́ rẹ ní ọ̀tun, Olúwa wá túbọ̀ gbé wọ̀ mí ṣiṣẹ́. Ọ̀yá, àní bẹ́ẹ̀ mi sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò mi, ìgbé ayé ìwà mímọ́ mi ní gbogbo ọ̀nà, jẹ́ kó túbọ̀ gbé wọ́n sí ju àtẹ̀wá lọ. Kí gbogbo ìbéèrè mi àti ẹ̀bẹ̀ níwájú rẹ kó túbọ̀ mọ jẹ́ òórùn dídùn àti kí skébì tí mo rí èsì ayọ̀ níwájú rẹ ní ojoojúmọ́ látọ̀dọ̀ rẹ wá, látòrí tẹ̀mí mímọ́ rẹ wá nígbà gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkótó, Olúwa gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo tó fi jọrọ àìlọ́pọ̀ kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, ní orúkọ Jésù Kristi. Àní ìgbé ayé ìwà mímọ́ mi níwájú rẹ sẹ́, ọ̀yà kó túbọ̀ gùn rún, kó túbọ̀ kójú òṣùwọ̀n sí ju àtiwá lọ. Àní kó túbọ̀ gbé wọ̀n ju àtiwá lọ níwájú rẹ sẹ́, àní kó túbọ̀ gbòòrò sí níwájú àtiwá lọ. Gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ ní orúkọ Jésù Kristi, akọ́mọ jẹ́ ẹbọ olóòórùn dídùn níwájú rẹ sẹ́. Àyè tí wọn yóò mọ̀ gbọ́, àyè tí wọ́n sì mọ̀ fi dáwà àti gbogbo ìbéèrè mi fún mi lọ́gán, àyè tí mi sì lérò lọ, àyè jẹ́ pé gbogbo ẹ̀bẹ̀ àti ìbéèrè mi nígbà gbogbo ju àtiwá lọ, àyè lọ́gán, àyè lójú ẹsẹ̀, àyè mímọ́ dáhùn sí ìbéèrè mi. Olúwa, àyè kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ, Olúwa agbára àti ẹ̀mọ́ rẹ mo bèrè bàbá gbé wọ̀ lódìdí, agbára àti ẹ̀mọ́ rẹ mo bèrè Olúwa gbé wọ̀ lódìdí. Gbogbo tó fi jẹ́ kún mi fún agbára àti ẹ̀mọ́ rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi, ìgbé ayé ìwà mímọ́ mi, ọ̀yà kó tó wá gbé wọn bó ṣe gbé wọn lọ, ìgbé ayé ìwà mímọ́ mi, àní kó tó wá gbòòrò bó ṣe gbòòrò sí ọ, kó tó wá gbòòrò bó ṣe gbòòrò, kó tó wá ṣàbòsí lọ níwájú rẹ bó ṣe lọ. Bàbá, àní gbogbo ìgbé àti ẹ̀bẹ̀ mi, ọ̀yà àní dáhùn àyọ̀, ọ̀yà kíbẹ̀ sí ní ọgbà lọ́gọ́sẹ̀, ọ̀yà àní kíbẹ̀ sí ní ìrẹsì dáhùn àyọ̀ pátá, àní àyè kó bẹ̀ jẹ́ tèmi gbogbo títí àwọn béèrè mi láti òdò láti òdò mi wá, àní gbogbo àìgbé mi àti mi àkóso jẹ́ ẹbọ olódodo níwájú rẹ sẹ́, àní kó sì mọ̀ jẹ́ àní lọ́gán, àní kí mo dáhùn àti iṣẹ́ ayọ̀, àní ayé mi àkóso mọ̀ kún fògbà àti inú rẹ, èrè àmì kó àwọn ọ̀pọ̀ tí kò tó mọ̀ gbogbo ṣe lọ. Bàbá kún fún ẹ̀mí màtàgbára rẹ sẹ́, èrè ẹ̀mí màtàgbára tó gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ju ti àtẹ̀wá lọ. Ó yá, ìrìn àjò mi níwájú rẹ kó túbọ̀ jẹ́ mímọ́, ìgbé ayé mi níwájú rẹ kó túbọ̀ jẹ́ mímọ́, gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ mi, ó yá, ju bí mo ṣe fojú sọ̀rọ̀ ju bó ṣe retí lọ, yá kí n bẹ̀rẹ̀ sí rí ìdáhùn ayọ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní rí èsì ayọ̀, ẹ̀rí ayọ̀ mi tó lógo jọ àkọ́bìnrin látàkókò yìí lọ, kí n jẹ́ tí gbogbo èèyàn mọ̀ bá jójó ọpẹ́ àti wọ́n bá lẹ́rìí tí wọ́n bá jíjó ayọ̀. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ni mo béèrè fún Ọlọ́run ayérayé, èyí dẹ̀mí mímọ́ mo béèrè fún Ọlọ́run àtòbíjọ àìtútù, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí rẹ̀. Ìgbà ayé wà mímọ́ mi àyíjọ tí wọ́n lọ kó tó wà dára jù àti wà níwájú rẹ̀ ṣe. Ìgbà ayé wà mímọ́ mi àníwájú rẹ̀ kó tó pọ̀ lógo bó ṣe lógo lọ. Àní gbogbo ìgbé àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ̀ nígbà gbogbo, àìlóore dóore, Olúwa àìkọ́mọ jẹ́ ẹ̀bọ lódodo, àyí tó gòkè tọ̀wọ́ lọ́wọ́ ara ìwà, àìkó sì mọ̀ jẹ́ tọ̀wọ́ gbà, àní ìdáhùn ayọ̀ láti orí tẹ̀mọ́ láti àfihàn rẹ̀ wá. Olúwa láti rẹ̀ àìkú orí wọn gbà lọ́gán. Olúwa àìkó fún àgbà àti ẹ̀gbọ́n ní orúkọ Jésù Kristi. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ àti àtiwá lọ. Ìgbà ìwà mẹ́mi àkótó àgbòrò tí bó ṣe gbòòrò lọ. Àìnígbà ìwà àkótó fìdí mọ́ bó ṣe fìdí mọ́ lọ. Àìní orúkọ Jésù, gbogbo ìgbé àti ẹ̀bẹ̀ mi níwájú ní orúkọ Jésù Kristi. Àkótó ọdún tẹ̀wọ́ àbòsí nígbà lọ. Àìlọ́gán àìgbóra akéwì rí ìdáhùn jẹ sí ìgbòho ìbéèrè pátá. Àìgbé sí ilé ìṣàtúwò sí ìbéèrè pátá. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ. Èyí dẹ̀mí má àti agbára mo bèrè fún agbára gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ̀mí mi má àti agbára mo bèrè Olúwa gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo tó fi jọ́nà bàbá kún fún agbára àti ẹ̀mí mọ́ rẹ ṣe. Àyà kún fún agbára àti ẹ̀mí mọ́ rẹ. Àbọ̀ fi sóbi àtàgbà ìṣòro àwọn ayé bẹ̀. Àní orúkọ Jésù. Àní gbogbo ìbéèrè bí àti ìbéèrè níwájú lórí lórí àní orúkọ Jésù. Ìdáhùn ayọ̀ àyà tó tèmi látàfin mọ́ yà kí bẹ́ẹ̀ sì jẹ́ tèmi lọ́wọ́. Ẹ̀rí ayọ̀ mi akọ́tọ̀ ló gbó sí lógo lọ. Àìrí àmì kó tó bọ̀ gbìnà kó tó bọ̀ mi kó gbá ayé mo fi gbá yọ. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń fẹ́ agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ Ọlọ́run. Ó yá, kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo ọ̀nà kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ Olúwa, láti mọ ké, láti mọ gbọ́, láti mọ gbà látọ̀dọ̀ rẹ. Yẹ pé láti mọ ké pè ọ́ nínú ìwà ìgbọ́n lóòótọ́ àti òdodo. Ìtí ìwọ ó sì gbọ́ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, èmi ó sì gbọ́ rí dáhùn ayọ̀ gbà lọ́dọ̀ rẹ. Ìtẹ́rẹ̀ ayọ̀ ó sì mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Gbogbo ọjọ́ ìmì ya kí n mọ fi lẹ́rìí ayọ̀ tó ga tó lógo jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lódidi. Èyí tẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lódidi. Agbára àti ẹ̀mí mo béèrè fún, àtòbíjọ, ọ̀yá gbé wọ̀ mí lódidi. Gbogbo tó fi jọ rẹ, orúkọ Jésù, àfikún mi fún agbára, ọ̀yá àfikún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìgbàkúgbà àìsí ìbá ké níwájú rẹ sẹ́, àìlọ́gán àìkébìkébì orí dáhùn ìbéèrè ayọ̀ rẹ, àì gbogbo ẹ̀bẹ̀ mi níwájú rẹ, àní lórúkọ Jésù, ọ̀yá kọ́mọ jásí pé kọ́mọ jásí rẹ, kọ́mọ jásí ọ̀fun nígbà gbogbo. Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìláìsí àkúrẹ́ ìṣiṣẹ́ lọ, àìtó àti wá lọ, àní gbogbo ìgbé àtẹ̀mí ní orúkọ Jésù níwájú rẹ sẹ́, àní kọ́mọ já sọpẹ́, àní kọ́mọ já sí rẹ, kọ́mọ já sọ̀rọ̀, kọ́mọ já sí gbéga sẹ́, àní kò gbogbo ìbéèrè mi níwájú rẹ, àní kọ́ bẹ̀rẹ̀ sí mú ẹ̀rí ayọ̀ tó tó lógo tó tóbi ọjà dé. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódidi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára láti orí tẹ̀mí ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ibẹ̀ mi nígbà gbogbo níwájú rẹ sẹ́, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sẹ́ láti àkókò lọ, ọ̀yà àyè gbogbo ibẹ̀ sínú ògùn bọ́nú ògo ìlọ́lá bọ́dọ̀ láti gbẹ̀gà bọ́dọ̀ àánú ṣe bọ́ ṣe ní ògùn bọ́dọ̀ bùkún àti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Olúwa kún fún agbára àti ẹ̀mọ́ rẹ̀. Àìdẹ́ ìrẹ́ àyọ̀ mi tó gbogbo tó ga, ẹ̀yà kó bẹ̀rẹ̀ láti àkókò lọ sẹ́, ẹ̀yà kún fún agbára àti ẹ̀mọ́ rẹ̀ sẹ́, àìdẹ́ ìrẹ́ àyọ̀ mi tó ga tó gbogbo tó tóbi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ láti àkókò lọ. Àìdẹ́ wa gbogbo tí ṣe gbé àti ẹ̀bẹ̀ mi ní òrè dóòrè, Olúwa, àìdẹ́ ìrẹ́ àyọ̀ tó gbogbo tó, ẹ̀yà kó bẹ̀rẹ̀ láti ṣe lágbára yìí mi lọ, ẹ̀yà kún fún agbára àìdẹ́ ìrẹ́ mi kó fi àgbà tó gbà jùlọ lórúkọ Jésù, ẹ̀yà kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, iná àtàrà jónirun, kọ́ mi fún agbára àti ẹ̀mí rẹ. Sọ mí di àpáta àdìgbòlù nínú rẹ. Sọ mí di iná àtàrà jónirun nínú rẹ. Aláìlágbára ni mí. Ìwọ lágbára mi tèmi fi yan fada. Olúwa, sọ mí di àpáta àdìgbòlù rẹ, iná àtàrà jónirun nínú rẹ, láti mọ borí gbogbo àwọn ẹni ibi àtẹni búburú, láti mọ kọlù wọn, láti mọ jó wọn tẹ́rútẹ́rú. Gbogbo ogun yòówù kóhùn tó lè dìde sí mi àbí yọ sí mi lọ́nà kàbí lọ́nà mìíràn. Àní láti jẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi kó mọ fọ́ tuntun, kó sì mọ lò lúlú, kó sì mọ kó mọ ní àtúnṣe kankan mọ́. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ, sọ mí di àpáta àdìgbòlù, iná àtàrà jónirun nínú rẹ pátápátá, ju bẹ́ẹ̀ mi gẹ́gẹ́ sí lérò àbí ó ṣe fẹ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Agbára àti ẹ̀mí rẹ̀ mo bèbí ní àkótó, gbé wọ̀ mí lódidi. Ìwọ àpáta ayérayé, iná àtàrà jónirun ni. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mí rẹ̀. Ẹ̀yà sọ mí di àpáta àdìgbòlù, èyí dá àtàrà jónirun nínú rẹ̀. Àyè sọ mí di àpáta àdìgbòlù, èyí dá àtàrà jónirun nínú rẹ̀ pátápátá. Olúwa, láti mọ kọlù, àyè láti mọ lọ̀lọ́lọ́, àyè láti mọ jóru tóru tóru, gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ìjọba òkùnkùn pátá, gbogbo tí ṣe ègún èpè àṣebàjẹ́ gbogbo, àti gbogbo tí ṣe ogun ẹ̀jẹ̀ yóò kó òkú rẹ̀ jẹ, gbogbo tí ṣe àyè ogun àyè ọ̀rọ̀ tí ohun òjì, àyè tí àwùjọ tí ẹgbẹ́ tí a bí ta ọ̀dà tẹ̀lé àdúrà Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún, agbé wọ̀ mí lódidi. Olúwa, kún pàpà tí mo sọ mí di àpáta àdìgbòlù, yìí dàtàrà jòlù nínú rẹ̀. Àyè gbogbo kó tó bá kọlu kẹ́yìn yóò tó bá kọlu mi fún mi, àyè kọ́ wọn fọ́ tuntun láì ní àtúnṣe kankan, àyè kó sì bọ̀lọ̀ ló pátá láì àtúnṣe kankan, àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àní ju ọgbọ́n àti ìbàṣẹ mi lọ, àní ju béèrè mi lọ, àní ju bó ṣe forí sọ́nà lọ. Olúwa, sọ mí di àpáta àdìgbòlù àtàrà jòlù nínú rẹ̀ pátápátá, àní pátápátá, nítorí pé kí ni àní ìwọ àní lọ wà pẹ̀lú mi tèmi fi fakọyọ. Ìwọ àní ìwọ ló ṣagbára mi tèmi fi yan fada, àní ìwọ ló ṣagbára mi tèmi fi lẹ́nu ọ̀rọ̀ pépépépé. Olúwa, àyà sọ mí di àpáta àdìgbòlù nínú rẹ̀, nítorí pé aláìlágbára ni èmi, àní aláìlèjà ni èmi sẹ́. Olúwa, àní ìwọ ló wà pẹ̀lú mi o, àní tẹ̀lé mi fún mi pépépépé èyí mo ṣe kí Olúwa sọ mí di àpáta àdìgbòlù nínú rẹ̀, àní sọ mí di àtàrà nínú rẹ̀, àní sọ mí di àpáta àdìgbòlù nínú rẹ̀, àní sọ mí di àtàrà nínú rẹ̀ pátápátá. Àní gbogbo ti ṣe àyàkójì kọlù àti lọ̀lọ́lọ́ àti jó tẹ́rùtẹ́rù fún mi nípa agbára àtàṣe rẹ̀. Èké tó bá kọlù yà kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Olúwa, àní sọ mí di àpáta àdìgbòlù nínú rẹ̀ sẹ́, àní ju bó ṣe mọ̀ béèrè lọ, àní ju bó ṣe fẹ́ lọ, àní ju bó ṣe fojú sọ́nà lọ, àní ju Olúwa sọ mí di àpáta àdìgbòlù nínú rẹ̀, àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́, láti mọ jó tẹ́rùtẹ́rù, gbogbo tí ṣe ègún, àní gbogbo tí ṣe èpè, gbogbo tí ṣe gbàjẹ̀mọ́ nígbà gbogbo ni, gbogbo tí ṣe wà búburú ni, àní gbogbo tí àwọn kàdé àwọn ẹni bèbí orúkọ Jésù rẹ̀ sẹ́. Olúwa, àní kó wọn kó ti kọlù, kó ti lọ, kó ti jóru ti tẹ ọjọ́ jóru tẹ́rù fún mi kọ́tà, àní kó tó bá kọ́ mọ fọ́ tuntun la sọ mí di láti àpáta àdìgbòlù nínú rẹ̀ pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo, a wà ní ìparí ọdún. Kò sẹ́ni tí ò mọ̀ tí ń ṣẹlẹ̀ wípé kí ni ewu púpọ̀ ló wà nínú ayé. Oríṣiríṣi ìjàmbá là ń gbọ́ lọ́tùn, là ń gbọ́ lósì. Àtọmọ kékeré àtàgbàlagbà ni wọ́n ń gbé. Bẹ́ẹ̀ ni àwọn kan bẹ, àwọn kan ṣàṣìyàn nítorí pé títí wọn, wọn ò fẹ́ mọ bó lè ènìyàn ṣe jẹ́. Kí ló fẹ́ kàn wọ́n wípé ọ̀sẹ̀ àbọ̀sẹ̀, àní títí wọn nìkan ni.
Bámbám mo yó, ìfẹ́ mọ̀ pé bí ń pọnmọ ẹnìkan làwọn títí wọn. Kò sọ́nà méjì tó lè gbà bó lọ́jọ́ pé kó kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Tó bá yọ dédé, tó bá ṣe láti mọ ìgbà fẹ́mi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà kọ́ mi fún agbára àti iná ẹ̀mí rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìrì, á sọ mí di ẹ̀rù ńlá àti jìjì ní ọ̀pá. Ìjẹ́ pé kí ni ẹnikẹ́ni kò tún sí mọ́ láti mọ yọ mí lẹ́nu, àbí iṣẹ́ ìránṣẹ́, àbí iṣẹ́ ìjọba, àbí ilé mi, àbí ohunkóhun kan tí ṣe tèmi. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá dán wò, á bá lọ láìsí àánú. Lójijì, afọ́sànlẹ̀, akó àjọwọ̀n àgbègbè. Olúwa sọ mí di ẹ̀rù àti iná àtàrà jùlọ nínú rẹ̀. Kọ́ mi fún agbára àti iná ẹ̀mọ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Èyí dẹ́bi mímọ́ àti agbára mo béèrè fún, ayé gbé wọ̀ lódìdí. Tí gbogbo tó fi jọ́ Ọlọ́run rẹ̀, á túbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ̀, á túbọ̀ kún fún agbára rẹ̀, á túbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ̀, á túbọ̀ kún fún agbára rẹ̀. Ó yá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀ pátá. Ètò pé wọ́n lọ́lọ́run ẹ̀rù, àìwọ́ Ọlọ́run jìnnìjìnnì, ètò gbogbo tí ṣe gbogbo mi, àìtó gbogbo tí ṣe jìnnì gbogbo mi, àìtí ṣe gbogbo tí ṣe níbi, àìjẹ́ gbogbo ẹ̀ tó bá gbogbo iṣẹ́ mi pàtẹ́ àdìyà pàrọ̀ òjijì. Olúwa kọ́ mi fún dẹ́bi mímọ́ àti agbára rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ẹnikẹ́ni àbí ohunkóhun agbára káwọn kò tún gbọdọ̀ ṣe àìláti mọ yọ mí lẹ́nu mọ́, àbí ní mi lára mọ́, àbí bí ohunkóhun kan ti ṣe tèmi lẹ́nu mọ́, àbí ní ohunkóhun ṣe tèmi lára mọ́, èyí ṣe àbí tí ojú ọjọ́ mi ni. Olúwa, àyè tó bá dán wò sẹ́, àní orúkọ Jésù Kristi, àní kú òjijì, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gba ayé gbẹ ọkọ̀ mi rẹ̀ dànù. Àní kú tó gbóná tó yáwọ́ ní òjijì, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí já ọkọ̀ mi rẹ̀ dànù. Àní kọ́ bẹ̀rẹ̀ sí tó wà gbé ní orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù, ẹni orúkọ jẹ́ bàbá kọ́ mi fún lẹ́yìn àtàgbára rẹ̀ sẹ́, ẹ̀ sọ mi di ìdá àtàràjò nínú rẹ̀ pátá. Àní àti èmi àti mo ti ṣe tèmi sẹ́, àní ẹnikẹ́ni tó gbọdọ̀ sí láti yọ wá lẹ́nu mọ́, àní ẹnikẹ́ni tó gbọdọ̀ sí láti yọ wá lẹ́nu àbí kó ṣe tèmi sẹ́, àní ẹnikẹ́ni tó gbọdọ̀ sí láti jẹ gbígbé ṣe àti ṣe bàjẹ́ tèmi àbí kó ṣe tèmi. Ẹnikẹ́ni yóò kó tó bá ṣí dán wò, àkọ́ bẹ̀ sí fọwọ́ ara rẹ̀ ṣíra rẹ̀. Àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmúyọ́ bẹ́ẹ̀ tó bá nìkan ọmọ jẹ̀dá, àmúyọ́ kó sì mọ jẹ̀dá lórí kó sì mọ pa lójijì nínú àti tara rẹ̀. Àní kó ṣe àkọ́ bẹ̀ sí jẹ́ tiẹ̀ sẹ́. Olúwa, àní kún fún agbára, ẹ̀yà kún fún ìmọ̀ rẹ̀, ẹ̀yà kún fún agbára, ẹ̀yà kún fún ìmọ̀ rẹ̀. Tí gbogbo agbára tó fi aṣọ mi sí ẹ̀rù ńlá àti jìnnà rẹ̀ pátá ní rẹ̀. Ìjẹ́ ẹnikẹ́ni tó gbọdọ̀ yọ̀rọ̀ àbí nira mọ́, ìjẹ́ ẹnikẹ́ni tó bá ti gbọdọ̀ àṣẹ àbálọ ayé kò ní bọ́ nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ògo mi dà. Ọ̀yá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún mo béèrè fún. Ọ̀yá, gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ṣe ògo mi láì kọ ẹyọ kan, gbogbo tí ṣe kó lọ́jọ́ pípẹ́ mi láì kọ ẹyọ kan, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi pè mí, ire ayé gbogbo láì kọ ẹyọ kan, tẹ̀lé-tẹ̀lé kó dìgbà padà fún mi. Gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú ni nínú ìran mi ni. Ìjẹ́ kí wọ́n lè tí wọ́n lè tó fi kún mi, gbogbo ẹ̀ kó dìgbà fún mi tẹ̀lé tẹ̀lé tó pé ara ogún mi ni. Kí ni àwọn nǹkan tá a ti jí lọ nínú ayé mi lọ́jọ́ tó pẹ́ ni, àbí tó ti bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́jọ́ tó pẹ́ ni? Ibi yòówù kó wù kó lè wà, tẹ̀lé-tẹ̀lé kó dìgbà fún mi pátápátá láì kó ẹyọ kan. Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀, èyí tí ó mú kí èyí kó jìrọ̀ fún láti mọ jẹ́ láti ṣiṣẹ́, èyí tí ẹ pé nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura, àní lè gbé fi mọ́ lò wọ́n tí kò sì sí ní àti ìdààmú kankan fún mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, Olúwa gbé wọ̀ lódìdí. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ lódìdí. Gbogbo tó fi jẹ́ àgbọ̀ kún mi fún agbára, àgbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ, àgbọ̀ kún fún agbára, àgbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ sẹ́. Olúwa, àní ògo ayé mi gbogbo rà. Àní orúkọ Jésù, àkọ́bẹ̀ sí gbà fún tẹ̀lé-tẹ̀lé tí a kò sí mi kankan. Àní gbogbo tí ń ṣe ògo ayé mi sẹ́, àkọ́bẹ̀ sí gbà fún àtẹ̀lé-tẹ̀lé àkò sí mi kankan. Àní àyẹ̀mọ́ mi sí dàbí ayé mi gbogbo, àní kò tí gbà fún àtẹ̀lé-tẹ̀lé àkò sí mi kankan sẹ́. Ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ọ. Ọlọ́run ògo. Ọ̀yá, àní kó mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Àní gbogbo tí ń ṣe ògo ayé mi pátá, àní kó tí gbà fún àtẹ̀lé-tẹ̀lé àkò sí mi kankan. Àní gbogbo ọ̀rẹ́ mi gbogbo, àní ògo ayé mi àkó bẹ̀ tí gbà fún pátá kó yá. Àní bẹ̀ sí gbà fún pátá, àní tí mo ní mo nípa agbára ṣe. Ògo àwọn ọ̀rọ̀ ìṣàjú rẹ̀, àní rà mí, àní tó yẹ kó ìtòlè tó kó, àní tẹ̀lé-tẹ̀lé gbọ́ kó tí gbà fún pátá láì kó yọ kọsẹ̀. Ìtò bá àwọn ògo mi ni, àní gbogbo rere ayé tó ti jí lọ́yà jí lọ ní ayé mi ni, àní tó ti bọ́ sọ ní ayé mi ni, àní tó ti pẹ́ yìí ni, àní gbogbo àwọn ètò ìta ti gbẹ́sẹ̀ lé ni, àní gbogbo ìta ti fi ẹ̀jẹ̀ gbẹ́sẹ̀ lé ni. Olúwa, àní tẹ̀lé-tẹ̀lé orúkọ Jésù kọ́ bẹ̀ sí gbígbà fún pátá ní orúkọ Jésù kọ́ mi kan. Ibi tó wà kọ́ kàn mí, àní ohun tó wà fi iṣẹ́ kọ̀ọ̀kan mi, ohun tá a gbélé lórí kọ̀ọ̀kan mi, ohun tá a fi dé kọ̀ọ̀kan mi, àní ohun tó fi kan, àní agbára rẹ ló borí gbogbo agbára. Àní tí wọ́n bá Kún mi fún agbára rẹ, àdó akún fún ẹ̀mọ́ rẹ, ẹ̀dájú wà fún mi, ọmọ gba ọgbọ́n, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ, mo ti ní ìdájú nínú àánú ọ̀rọ̀ rẹ, àní gbogbo àbájọ́ ti gbà fún mi, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára, àní gbogbo tí ń ṣe ògo mi, àní láì kó ọyọ kan, àní kó dígbà pa tèlé tèlé lórúkọ Jésù, àní kó dígbà fún pàṣẹ kò rẹ, àní gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ rẹ, àjò rẹ, àjò kó jẹ́ ìkó tí wọ́n jẹ́ kó lè, àní kó dígbà fún tèlé tèlé àìkó ọyọ kan sẹ́, àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ àti láì gbogbo láti jó láti gbèsè lọ́jọ́ pé èèyàn, èyí àti gbà jíjẹ́ àti gbà lọ́wọ́ mi nípa agbára rẹ̀, àti àti fi gbẹ́sẹ̀ nípa ìyànjẹ ni, Olúwa, àní láì kó ọyọ kan tẹ̀lé àkójúgbà fún láì kó lórúkọ Jésù, àti òkòjúgbà fún tiwa bá ti fi jọ́ lọ́rùn lórúkọ Jésù, tí ló fún nínú ayọ̀ lábàtẹ̀ nígbà tí àjà agbára rẹ̀ láì mú ẹ̀kẹ́ dání gbogbo tó ayé mi lórúkọ Jésù, akún fún agbára rẹ̀, akún fún ẹ̀mọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ̀, ilé ẹ̀mọ́ àtàgbára mi.
Agbára rẹ̀ gbé wọ̀ mí bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, àkọ́tún agbára àti ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Àní iná ẹ̀mí àti agbára inú ayé mi kò ì tó, wàá túbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tun ju tẹ̀yìn wá lọ. Ìkórè ayọ̀ tó tayọ, tó ga, tó lè gbé, tó lójú wọn, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà, títóbi rẹ̀. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ èyí tó pọ̀, tó ga, tó lógo, tó tóbi jùlọ, èyí tí kò lẹ́gbẹ́, tí gbogbo tó fi jọ́ lọ́run. Ó yá, àní kí bẹ̀rẹ̀ sí rí wọn kó ní ànító, àìṣẹ́kù, àní àkọ́yẹ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọlá, ìdìgbà, ìṣòro, ìṣeré rere, èyí tí ọ̀gbẹ́ tí ẹnu òròrí jẹ́ ojú òrìrí, ìjẹ́ pé kí ni ìdáyé mi yóò tún lè gba àyípadà rẹ̀ bó ṣe gba rẹ̀. Olúwa kún mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀ láti mọ kó rẹ̀ wọ̀nyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Agbára rẹ̀ dà, iná ẹ̀mọ́ rẹ̀ ní ọ̀tún, Olúwa gbé wọ̀ mí lódidi. Tí gbogbo agbára tó fi jẹ́ Olúwa rẹ̀ tí ọ̀rọ̀ rẹ̀ àìní orúkọ tí ó ti gbéga ju gbogbo orúkọ rẹ̀, àìkó mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀. Ìkórè ayọ̀ èyí tí kò lẹ́gbẹ́ tí ò lójú wọn ni, àìní ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ ni, èyí tó pọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà tí ó bá dágbára lórúkọ Jésù, àkọ́bẹ̀ sì ti kí bẹ̀ sí rí wọn kó báyìí. Àìní àìní tó dá iṣẹ́ kọ́dà ní ọkùnrin ẹsẹ̀ tó bẹ̀ ìjà ìkùnrin sílẹ̀ ìgbà ó yá kí bẹ̀ sí rí wọn kó. Bàbá kún mi fún agbára, na kún fún ẹ̀mí mọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára yàtọ̀ wà ní mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára yàtọ̀ wà ní mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà láti orí tẹ̀mí Olúwa ní orúkọ Jésù Kristi, ẹ̀yà gbé wọ̀ mí lódidi. Ọlọ́run ayé, àìní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, tí kò láwùjọ ni, ìjẹ́ pé àìníṣẹ́, àìnító, àìṣẹ́kù, àìní àkókò àṣílẹ̀, àìlè bí ọmọ kó wọn, àìtó bẹ̀ jáde kò ní sẹ́ẹ̀tì gbà, ọ̀yá pé bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Àní kó ẹ̀ tó fọ̀pọ̀ bùkún ògo láti àti bàtà agbára rẹ̀ tó bẹ̀ jáde kò ní sẹ́ẹ̀tì gbà, ìjẹ́ wípé kíni àní àmọye ẹgbẹgbẹ̀rún àwọn ẹgbẹ̀rún ènìyàn, àní tó àwọn ọmọ jẹ nínú rẹ̀, ìjẹ́ pé àní kó oṣù Jésù ni ó sì mọ iye àyè wọn gbà yípadà rere, àní ó sì mọ yípadà sí ọ̀nà láti mọ yorùbá ológo, àní láti mọ nínú ìfẹ́ rẹ̀. Bàbá, àyà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún àní ìpadà tẹ́ ẹ̀mọ́ rẹ̀ mo fẹ́ gbé wọ̀ lódidi. Ìjẹ́ pé ìkórè ayọ̀ àní tó àìṣẹ́ pàdé àkọọ́lẹ̀ àṣílẹ̀, àìní mẹ́mọ́ kó nígbà gbogbo tó mọ̀ pọ̀ ìbùkún ògo láti máa ṣe bàtà agbára rẹ̀. Ìjẹ́ pé kí ni àyè fi jẹ́ ìmọ́lẹ̀ àti òrìrì fún àwọn ènìyàn tó wà lọ. Ìjẹ́ pé nípasẹ̀ ìgbà àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní wọ́n ò ṣe padà sọ̀rọ̀ nípa ìgbà ìròyìn ayọ̀, àní láti gbogbo àyè Olúwa gbọ́ kún fún agbára àti ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára àti ẹ̀mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára àti ẹ̀mọ́ rẹ̀. Ìdí ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ lódidi lórúkọ Jésù, àìkí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó gbọ́ ti Nóà, tó fi yí ìpinnu padà wípé o kò tún fomi pa ayé rẹ́ mọ́, o kò tún fènìyàn rè mọ́, o kò tún bá ènìyàn jà mọ́, kí ohun gbogbo kó padà bọ̀ sípò gẹ́gẹ́ bí ìwọ ti dá wọn lákọ̀ọ́kọ́. Ọ̀yá, èmi náà ké pè ọ́ ní òwúrọ̀ yìí o. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, máa ń wo ibi tí mo kù sí. Yá, gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi nítorí ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ pé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Rántí pé ọ̀rọ̀ rẹ lélẹ̀. Ẹ béèrè ohunkóhun tí ẹ fẹ́, èmi ó sì ṣe fún yín. Rántí pé ọ̀rọ̀ rẹ lélẹ̀. Olúwa, gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi. Dá gbogbo ìkólọ ayé mi padà fún mi. Kí ni àwọn nǹkan tí ayé mi nílò tí ò ti tẹ̀ mí lọ́wọ́, àbí kí ni àwọn nǹkan èyí tó ti bọ́ sọnù mọ́ mi lọ́wọ́? Olúwa, ọmọ dá títí ìgbà ní padà, gbogbo ohun tó ti parí lọ́jọ́ kìíní, gbogbo wọn ló dá padà. Dísìn, wọ́n sì ń pọ̀ sí ní wọn ò dínkù. Olúwa, dá gbogbo rere àtọ́ ti sọ̀rọ̀ náà ayé mi náà padà fún mi. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, kó mọ́ ṣẹ́kù, kó mọ́ sì dínkù láláì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ayérayé Ọlọ́run ọ̀gá ògo, tẹ̀bí ìwọ Ọlọ́run àyítọ́ gbọ́ ti Nóà lọ́jọ́ kìíní àná, àyítọ́ sì yí ìpinnu rẹ padà, wípé ìwọ kò tún fèdìyàn rẹ mọ́, ìwọ kò tún fomi pa ayé rẹ mọ́. Bẹ́ẹ̀ ni àní ohun gbogbo tó ti ní kò lè ṣe mọ́ ni, àní gbogbo yóò tún bẹ̀rẹ̀ sí wa bó ti kọ́ wà, àní gẹ́gẹ́ bí ó sì dá wọn lọ́jọ́ kìíní àná, ó sì rí bẹ́ẹ̀ tí lòdì, ó sì ń pọ̀ sí, kò gbére ń gbére sí ni, kò jẹ́kù láéláé. Bàbá, àní èmi náà wà ní orúkọ Jésù Kristi, àní èmi ké o ní orúkọ Jésù, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga gbogbo orúkọ rẹ lọ. Rántí àní wọ́n lọ sáà sọ pé àní ẹ ké pè mí, èmi ó sì gbọ́ ti yín, ẹ béèrè ohun tẹ́ fẹ́, èmi ó sì ṣe fún yín. Ohun tuntun tẹ́tẹ́ gbọ́ tẹ́tẹ́ òròrí, àní èmi ó ṣe ní ayé yín. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga gbogbo ọ̀rọ̀, àìrántí ọ̀rọ̀ rẹ wò, àgbọ̀ ìgbà àti èmi náà ní òde àní mọ́ ńlá mọ́ ṣe wo ibi tí mo kò ṣe, àánú ni mo béèrè fún ní orúkọ Jésù, yà gbọ́ ìgbà àti èmi mi, ọ̀yà gbogbo rere tí ayé mi nílò ni, ọ̀yà bẹ̀ sí ọ̀rẹ́ fún mi. Olúwa, àní gbogbo rere tí ayé mi nílò, ọ̀yà bẹ̀ sí ọ̀rẹ́ fún mi sẹ́. Àní kí àwọn ọkọ àní tó ti sọ nínú ayé mi ni, èyí tí ayé nìkan wà nínú ayé mi, káyé mi kò lè mọ gbilẹ̀ nínú ògo, àní kò lè mọ fọ nínú ògo, àní kò lè mọ gbòòrò fún rere. Olúwa, àdá wọn padà sọ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ṣàwárí gbogbo fún yàdá padà fún orúkọ Jésù Kristi. Àní rántí àní pé ìwọ láti dàbí láti mọ ìjọba lógo tó dáa ní orúkọ Jésù Kristi. Ọ̀yà gbọ́ ìgbà àti ẹ̀bẹ̀ mi o. Ọ̀yà àdá mi sí ipò ọba ìtúbọ̀ apá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àní gẹ́gẹ́ bó ti dá ayé padà sípò lẹ́yìn gbogbo ìgbà àti ẹ̀bẹ̀ lú àrẹ Olúwa, àní gbẹ́nà tó ní òwúrọ̀ gbọ́ ìgbà àti ẹ̀bẹ̀ mi. Ọ̀yà dá mi padà bọ̀ sípò pátá ní orúkọ Jésù. Ipò ọba, ipò àṣẹ ló dá padà síbẹ̀. Ọ̀yà mú wọnú ògo àti ìgbà mi pátá ṣẹ. Àní wọnú ògo àti ìgbà pátá gbogbo. Ọ̀yà àní orí gbogbo tó ṣe lábẹ́ àní orí pọ̀ tẹ̀mí pátá. Ọ̀yà bẹ̀ dá gbogbo kó lọ padà, àní lè mi ṣe rere. Àbẹ̀ sí mo gbẹ ní orí pátá, àbẹ̀ sí mo fọ́ ní ògo. Ògo tẹ́nikẹ́ni orí rẹ̀ akẹ́bẹ̀ sí ní wọn báyìí. Orí yẹn kò gbéṣẹ́ kò bẹ̀ sí gbéṣẹ́ báyìí. Ní orúkọ Jésù, bàbá, àjùlọ ọ̀rọ̀ kan. Ọ̀yà dá gbogbo padà bọ̀ sípò. Ọ̀yà dá gbogbo padà bọ̀ sípò fún mi sẹ́. Àìní ṣòro ẹni sẹ́, ọ̀yà dá gbogbo padà bọ̀ sípò. Nínú àánú àti ìfẹ́ ìjọba, dá gbogbo padà bọ̀ sípò fún mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tẹ̀bí ìwọ lọlọ́run tí Jábésì ké pè tó sì gbọ́ tirẹ̀. Ó ní ìwọ bá jẹ́ bùkún mi nítòótọ́. Ọlọ́run, ọmọ bùkún nítòótọ́, nítorí pé ọ̀rọ̀ rẹ ni. Ó sì ta ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Jẹ́ pé nínú ìran rẹ̀ kò sí ẹni tó tayọ tó. Lẹ́yìn rẹ̀ gan kò tún sí. Nóà rúbọ ọpẹ́ sí ọ, Ọlọ́run, ọgbọ́ òórùn dídùn. Gbogbo tó ní kò ní sí mọ́. Ó yí ìpinnu rẹ̀, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí wà. Ọlọ́run, èmi náà ké pè ọ́ lónìí. Jẹ́ kí ẹ̀bẹ̀ àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ kó jẹ́ òórùn dídùn. Yí ìpinnu rẹ padà. Kí ni àwọn nǹkan tí ó ti bàjẹ́ nínú ayé mi? Ó yá, bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe wọn, mú gbogbo wọn padà bọ̀ sípò. Kí ni àwọn ohun rere tó ti sọnù nínú ayé mi? Olúwa, bẹ̀rẹ̀ sí dá gbogbo wọn padà fún mi sẹ́. Lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ó yá, bẹ̀rẹ̀ sí dá gbogbo wọn padà fún mi. Ògo tẹ́nìkẹ́ni ò rò rí, tẹ́nìkẹ́ni ò ròyìn rẹ̀ rí, ògo tẹ́nìkẹ́ni ò rí rí, ògo tẹ́nu ò sọ nípa rẹ̀ rí, àní ògo tétí ò gbọ́ nípa rẹ̀ rí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpè mi báyìí. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo. Iṣẹ́ ìránṣẹ́ àbísórí ọjọ́ mi, kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo. Ohun gbogbo tí mi kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo. Kó sì mọ yọ tuntun lójoojúmọ́ bí ọjọ́ ṣe yọ tuntun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára jùlọ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Tẹ̀bí ìwọ ọlọ́mọ gbọ́ ti Nóà, àìtọ́ gbọ́ ti Nóà, ìjẹ́ pé àní òyì ìpinnu ẹ padà, àní gbogbo tó ní kò ní ṣe mọ́ ni, àní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì wá padà, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọgbọ́n ti Jábésì, àní ó sì bùkún nítòótọ́, ó ta ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Èmi àní èmọ́ bẹ̀rù ní orúkọ Jésù Kristi, àní torí ọ̀rọ̀ rẹ tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo orúkọ rẹ, àní èmi náà mọ̀ ké pẹ̀lú ọjọ́ tuntun ní o, ọ̀yà gbọ́ ti tèmi, tó pé wọ́n sáà sọ pé ẹ ké pè mí, èmi ó sì gbọ́, àní ẹ fi béèrè, èmi ó sì gbogbo tẹ̀ béèrè fún yín. Bàbá oníwọ̀ ó sọ ohun tuntun kan, èyí tó jẹ́ òní tí ọ̀gbọ́n rí ni, àjẹnìkò rẹ̀ tí mọ̀ nípa rẹ̀ rí. Olúwa, àní èmi náà nínú okó aṣọ tuntun nínú ayé mi, àìkíni àwọn ọkọ tó ti bàjẹ́ nínú ayé mi ni. Olúwa, àyè pàánù àti olùfẹ́, ọ̀yà ṣàtúnṣe gbogbo wọn sẹ́. Àìkíni àwọn ọkọ tó bàjẹ́ nínú ayé mi, àyè tó mú àlékún bá ayé mi. Olúwa, àyè tó wá pàṣẹ, ọ̀yà ṣàtúnṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Olúwa, àìkíni àwọn oríire ayọ̀ tó tóbi tó ga jù sọ ní ayé mi ni, àyè tó ìṣe lórí ayé mi ni, tí wọ́n bá tó fi lórí oko tó dá wọn padà sí. Àìgbọ́ ìgbé àti ẹ̀mí tí wọ́n bá tó fi jọ lọ́rùn ni, àgẹ́ bó ti gbọ́ ti Nóà ni, àgẹ́ bó ti gbọ́ Jábésì ni. Olúwa, àìgbogbo orí àti lórí ayé mi ládùúgbò kó ṣe bẹ̀rẹ̀ sí dá padà fún iṣẹ́. Àìgbogbo orí àti bàjẹ́ ayé mi, àìtó má lórí ayé mi ni, ọ̀yà àìgbé ṣàtúnṣe gbogbo ẹ̀, mú gbogbo ẹ̀ padà bọ̀ sípò. Olúwa, ayé mi akọ́bẹ̀ sí fọ́ togotogo sẹ́. Àìsàn ṣe ṣe ìjọba akọ́bẹ̀ sí fọ́ togotogo. Àìní ìrìn àjò mi akọ́bẹ̀ sí kún fún ògo ọlá àti bàtí bàtà agbára rẹ sẹ́. Àìnínú ògo nínú ọlá àti bàtà agbára rẹ. Àìkébẹ̀ mọ́ gbilẹ̀ kí mọ́ gbòòrò kí sì mọ́ yẹ padà sí ní ọ̀tún lójoojúmọ́. Àìní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ ni. Àìní ẹ̀rí ayọ̀ mi tó ga tó tóbi jọ ní àkọ́bẹ̀ sí ní ògo ńlá ni ní orúkọ Jésù Kristi. Bàbá, àìní okòó ògo ayé mi kọ́bẹ̀ sí ní bóyọ Sì mọ yọ tuntun lójoojúmọ́, àgẹ́gẹ́ bí ọjọ́ sì yọ tí sì yọ tuntun lójoojúmọ́ láì mú ní àtìdíwọ́ kan dání. Bẹ́ẹ̀ ni àìní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní rà kó sì mọ mọ́lẹ̀, àgẹ́gẹ́ bí òòrùn sì yọ tí rẹ̀ tí sì mọ́lẹ̀, àìní láì mú ìdíwọ́ kan dání. Bàbá, àìní gbogbo agbára tó fi tọ́lọ́ rẹ̀ ẹ̀yà bẹ̀rẹ̀ sí àṣìpọ̀ ayé mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbogbo kó lọ padà fún mi, ẹ̀yà sì ṣípọ̀ ayé mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbogbo kó lọ padà fún mi tí gbogbo agbára tó fi tọ́lọ́ rẹ̀, àìní torí ògbà àti inú ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti ṣàṣepàánú ayé mi, ó ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi. Èmi ò sí nínú àwọn tí wọ́n mọ̀ dààmú, tí wọ́n mọ̀ ráwọn rere mọ́. Èyí mo ṣe pàṣẹ, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rẹ́ mi ní ìgbàanì ni, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ àti ìpín mi pátápátá gbogbo, mo gba gbogbo ẹ̀ padà. Àṣẹ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ẹ dá gbogbo ẹ̀ padà fún mi láì kú ẹyọ kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo gba gbogbo ẹ̀ padà, bóyá ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Gbogbo agbára, gbogbo ọwọ́, gbogbo àṣẹ, gbogbo ohùn, gbogbo ìṣọ́ oyòókò tẹ̀ lò láti fi dá wọn dúró àbí láti fi gbé, láti fi dè wọn, mo bàjẹ́. Oya, àti ẹ̀yà àti gbogbo ohun tẹ̀ lò yẹn, ẹ gbiná dànù. Ẹ dá gbogbo ẹ̀ fún àmì tẹ̀lé tó pé èmi ò ní nǹkan, mo ní nǹkan mi, àkọ́kọ́ mi ní ẹ̀yà gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí dìlò fún mi nínú ògo, nínú ọlá àìrítóbi Ọlọ́run. Àìrí mo bẹ̀rẹ̀ sí fún tàṣítàṣe, mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Èmi ò tún gbàjọ rẹ̀ yìí mọ́, àbí èmi ò tún mú àmúbọ́ mọ́, èmi ò tún jẹni tí ọmọ lè tí ò ní bá mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìní ègbé àìní náà ti dàbí àìní ó ṣàṣepọ̀ ìlú ayé mi, ayé mi bọ́ àìní gbogbo tí ṣe ìdààmú, ìfòòró, òṣì àti ìpọ̀jù, àìní bọ́ ilé mọ́ba, ayé mi bọ́ pátá, àìní mi ò tún ráwọ̀ rere mọ́. Òjì mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Àìní mi ò dábàá, àìní mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògbà ayé mi, àìní tí ṣe ayé mi, àìní tí ṣe ìtọ́jà àti ìpè mi, gbogbo tí ṣe ògbà àwọn ọ̀rẹ́ ìgbà ìlú rẹ mi ni, àìní tí ṣe ògbó tó ẹgbẹ́ òtún olóòdì, àìní tí ṣe ògbó mi ni, àìní mo gbàgbé padà tẹ̀lé-tẹ̀lé, àìní orúkọ Jésù Kristi. Àìní ó ti lófin nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àìní inú ayọ̀, ẹ̀mí gígùn tó àti ìdára, àìní ti tẹ̀ àti ìdẹ̀ra ní orúkọ Jésù Kristi. Àìní mo gbà gbogbo tí ṣe ògbó àti ìpínlẹ̀ àti ìrìn bàbá sẹ́ ọ̀yá, àìní gbogbo tí ẹ lò, àìní gbogbo tá a fi kàn, àìní gbogbo tá a fi dè, gbogbo tá a fi gbogbo pé gbé ni, àìní gbogbo tá a fi dá dúró sójú kan náà, àìní mo bà wọn jẹ́ ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yẹn, àti ẹ̀yin tẹ́ àti ẹ̀yin gangan, àìní orúkọ Jésù mọ̀ sọ gbé ojú ọkọ ètò olùpẹ̀ kéde, àìní Ọlọ́run aláṣẹ ìṣàkóso ayé mi, àìní ó ti gbọ́ gbé àti ẹ̀bẹ̀ mi, ọ̀rọ̀ mi ti ayọ̀, èmi ti bọ́ lóko sí ìdààmú àti ìgbà tó ṣàtúnyẹ burúkú burúkú ara gbogbo. Ọ̀yá, àìní òkú ayé mo bàbá ti délé, ọ̀yá, àìní dágbára fún mi láì kó ọyọ kan tó jẹ́ dágbére padà fún mi, àìní tẹ́tẹ́ ẹ̀dágbére padà fún mi láì kó ọyọ kan sẹ́, àìní mo gbàgbọ́ ẹ̀kọ́ padà, mo gbàgbọ́ òkú mi padà ní orúkọ Jésù. Ẹ̀yẹ dágbà fún tẹ̀lé tẹ̀lé, àìní dágbére ẹ̀dá padà, dágbére òkú padà fún tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù. Àìní gbogbo ọbẹ̀ sí fún ata, àìní mi bẹ̀rẹ̀ sí fọ nínú ògo sẹ́yìn, àìní mo bẹ̀rẹ̀ sí nínú ògo mi lọ, àìní mo bẹ̀rẹ̀ sí fọ nínú ògo, àìní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àìní mo bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo, àìní orere gbogbo ó ti rọ̀ fún láti mọ̀ ṣe báyìí, àìní gbéga gbogbo ó ti rọ̀ fún láti mọ̀ ṣe báyìí, àìní kẹ́lu òtútù láti dàbí sọmọ, àìní tó mọ gbàgbó ti ṣe láti pé bàtí rẹ̀ padà fún mi ní orúkọ Jésù rẹ̀ sẹ̀, àìní mo gbàgbó ti pé àti lórí padà, ọ̀yá, àìní mo bẹ̀rẹ̀ sí fọ nínú ògo, àìní mo bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, àìní ògo ayé bẹ̀rẹ̀ sí yọ, bẹ̀rẹ̀ sí gbòòrò, bẹ̀rẹ̀ sí gbòòrò náà tún lójoojúmọ́ nípa àṣẹ àtàgbọ́n Ọlọ́run alààyè. Àìní nínú àyè náà mi kíkọ́, àìní mo bẹ̀rẹ̀ sí gbogbo ògo àti pé mi ló sẹ́, èmi ò tún dábìí, mi ò tún mọ́ ṣàṣìṣe àti pẹ̀jú mọ́ ìjọba àṣẹ ìpọ̀jù ayé ọlọ́gbẹ́ ti gbọ́ àti ẹ̀bẹ̀ mi ogun ní orúkọ Jésù. Ọ̀yá, mo gbàgbó ṣe A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì ní iṣẹ́ ayọ̀ oníròyìn aṣọ mi, ẹbẹ̀ sí kàmí láti mọ tíṣà mi fún mi. Ògo ayé mi kó wá búyọ ju bó ṣe búyọ lọ, gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń búyọ ní ọ̀tún ní ọ̀tún, kó mọ búyọ, kó sì mọ fọ́ òní tuntun lójoojúmọ́. Ògo ayé mi yá kó túbọ̀ mọ ràn ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kó sì máa mọ́lẹ̀ kedere gẹ́gẹ́ bí òòrùn ṣe ń ràn tí sì ń búyọ, tí ó sì mọ́lẹ̀ kedere ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, tí kò sẹ́ni tó lè dáwọ́ bò àbí gbé pamọ́ àbí jùlọ pé kọ́mọ̀sì yẹn kọ́mọ̀sì fara hàn. Ẹ̀rí ayọ̀ mi kọ́ wa ga lọ́pọ̀lọpọ̀ tó sì ní ògo ńlá. Bẹ́ẹ̀ ni, àní ògo tẹ́nikẹ́ni olórí tẹ́nikẹ́ni ò gbé ṣe, àwọn orí tẹ́nikẹ́ni ò gbé ṣe rí fún èmi bí a kò dílò kó di gbé ṣe fún wa nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì ní sẹ́nu ìròyìn ẹ̀mí tó pé àti torí títí mi lọ́nà fi gbé yín kalẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àti láti gbé yín kalẹ̀ látọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run, látọwọ́ Ọlọ́run alààyè wa, àìnítorí ti tèmi ni, àìní yóò bó ṣe pàṣẹ ọ̀yá ẹ̀bẹ̀ kan láti mọ tíṣà mi fún mi. Ìjọ pé èyí ni iṣẹ́ yín, èyí tí a ti torí ẹ gbé yín kalẹ̀ látọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run alààyè wa. Ọ̀yá ẹ̀bẹ̀ kan láti mọ tíṣà mi fún mi sẹ́, àìbẹ̀ kan láti mọ tíṣà mi fún mi, àìbẹ̀ kan láti mọ tíṣà mi fún mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí ń ṣe ògo ayé mi pátá, ọ̀yá àìkọ́ bẹ̀rẹ̀ sí gbé bó ṣe gbé ọ lọ. Àní orúkọ Jésù, àìbẹ̀ tíṣà mi fún mi sẹ́, ògo ayé mi, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí gbé ọjọ́ àṣìwá lọ. Àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gbé, kọ́ bẹ̀rẹ̀ sí ọjọ́ àṣìwá lọ. Àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run rẹ̀ láì mú nínú àti ìwọ́n kan dání ni èyí tí kò sẹ́ni kẹ́lẹ́ tó lè jọjọ́ lọ́wọ́ ni. Ọ̀yá àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí bóyá kó sì mọ yọ tuntun pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run aláyé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù, àní ògo ayé mi kọ́ mọ bóyá kó sì mọ ràn, àní kó sì mọ mọ́lẹ̀, àní bí òòrùn ṣe yọ tuntun sì mọ́lẹ̀ lójoojúmọ́ tí ẹnikẹ́ni ò sí láti dábàá àti gbé pamọ́ ni. Àní mo pàṣẹ ní mo ti dábàá, ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, àti láti gbé kalẹ̀ nítorí tèmi láti wọ Ọlọ́run alààyè wa ni. Àní láti mọ bọ́ ayé mi fọ̀ nínú ògo, láti mọ bọ́ àdìsẹ́ ìgbà ṣẹ́ ìgbà gbogbo ṣe mi fọ̀ nínú ògo ni. Ọ̀yá ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi sẹ́, àìbẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi sẹ́, àìjú bó ṣe fọ́ sọ́nà lọ, àìjú bó ṣe létí lọ, àìjú bó mi ṣe ń wò lọ, àní ọ̀yá ayé mi ṣe ṣoṣo ẹ̀bà tó gbó sí tèmi, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tòwó tòwó báyìí, àkọ́ bẹ̀rẹ̀ sí gbìyànjú ní ògo, àkọ́ bẹ̀rẹ̀ sí gbọ̀ ní ògo, àní nínú òkè lá nínú àyè yìí gíga, àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí nínú ògo ṣẹ, àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí ṣe gbogbo nínú ògo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá èrè ya gbogbo àkọ́ bẹ̀rẹ̀ sí bá ṣe àmì rẹ̀, ẹ̀yin ayọ̀ mi ya kọ́ bẹ̀rẹ̀ sí di fífìdí múlẹ̀ pàbátà, àyè kó sì bọ̀ nínú ògo tó ga tó sì gbogbo àgbáyé. Ẹ̀yà ẹ̀kan mi àbẹ̀ títà mi fún gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi sẹ́, ayé mi ò túbọ̀ ọgbọ́n ikú àdàmú àti ìyàmọ́ láyé àti láyé, àyè orúkọ Jésù Kristi tèmi ti bọ́ nínú rẹ̀ nípa agbára àti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ẹ lọ ṣòfò dànù, ẹ lọ kú dànù. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ mi wípé kíni, èmi ro àpá Kristi káàkiri, kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́. Nítorí pé kíni, a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé Jésù ti kú, ó ti jíǹde, ó ti pa gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro. Kò wá sí ẹnikẹ́ni tí ó gbàgbọ́ tí kò ní dẹni ìgbàlà. So kìkìdá àwọn tí wọ́n gbàgbọ́ nìkan. So èmi gba Kristi ní Olúwa àti olùgbàlà mi. So èmi bọ́ lọ́wọ́ gbogbo ogun. Èmi ò sí ní tá à ń yọ lẹ́nu tá à ní lára mọ́, àbí tá à ń yọ ohunkóhun kan tí ń ṣe tiẹ̀ lẹ́nu àbí ní lára mọ́, àbí díwọ́ àbí dé lọ́nà láti mọ̀ ṣe láti mọ̀ fọ̀ ní ògo. Ìdí mo ṣe pa ní àṣẹ, ẹ̀yin wo lẹ pera ní ayọ̀lẹ́nu anilára afọgunjani, adènẹ́rẹ́ ní, àní tẹ́ pera ní ègún èpè àti májẹ̀mú ìran àní alákọ̀ọ́sílẹ̀ bí láti mọ̀ dáni dúró láti mọ̀ fà àkókò ẹni ṣòfò. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe o, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbé pátá láì kù síbi kankan. Ìtọ́ka ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé kíni, kí oṣó àtàjẹ́ kó má ṣe wà láàyè. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ lójú Olúwa ń burú sí àwọn ènìyàn búburú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé o, Olúwa àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá àìdíje tógun-tógun, àìní òdìje tìjàtìjà, mo ní òdìje tógun-tógun, ọ̀yá àdìje tìjàtìjà. Olúwa àìní orúkọ Jésù yà gbèjà mi jà. Olúwa àìní tí kò lágbára tó gbèjà wa lálágbára kó lọ́wọ́ àwọn tó lágbára jùlọ. Ọ̀yá gbèjà mi jà. Ọ̀yá gbọ́ àwọn owó àwọn pẹ̀lú ayọ̀lẹ́ ní àfọ̀gùnjà ní ayé mi. Àìtí wọ́n sọ pé àwọn òṣìṣẹ́ àti jáwọ́ nínú iṣẹ́ mi, Olúwa bá mi kó lọ, bá mi ru wọ́n run. Àì bá mi kó lọ, bá mi ru wọ́n run. Ọ̀yá bá mi kó lọ, bá mi ru wọ́n run. Nígbà èkó sí ọ̀yá bá mi kó lọ, bá mi ru wọ́n run. Ètò pé àìsàn ti fìdí ẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́. Ètò pé mi rà pa Kristi káàkiri ara mi. Àìní èmi ti bọ̀, àìní mo ti ṣe ìdààmú àti ogun àti ìrìn àtúnṣe àti ìpín tó kọ́ bá ta. Bẹ́ẹ̀ ni àìní Jésù àṣẹ rẹ̀ padà ní iye kan. Ó ti bá gbogbo ṣé ṣe òkùnkùn rẹ̀. Ègún èpè gbogbo ti bàjẹ́ kọ́ bá ta. Àìní tá wà ní ẹ̀yìn, àìní tẹ́ pẹ́ ẹni alágbára, ayọ̀lẹ́nu, àìnílára àfùrẹ́ ni. Àìní tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, àìní nínú iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ayé àbí lórí ohunkóhun kan tí ń ṣe ti tèmi. Àìní láti mọ yọ mi àbí láti mọ yọ ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu. Àìní láti mọ yọ àbí láti mọ yọ ohunkóhun kan tí ń ṣe tèmi lára. Èyí tó pẹ́ lọ́sẹ̀ dábìlà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àti àrùn padà nípa ikú àtàjíǹde rẹ̀. Bẹ́ẹ̀ ni àní àti sọ mí tóbi dàpọ̀ láti di ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run. Èmi ọ̀dà alábàásùn mọ́ padà ṣèlè ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹjẹ ya ẹ̀rọ dànù, àdẹ́sùn dànù. Èyí tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní kí oṣó àtàjẹ́ kọ́ mọ̀ sí wà láàyè. Àní orúkọ Jésù ẹ̀rọ dànù, àdẹ́sùn dànù. Èyí tó pẹ́ àní àti fìdí rẹ̀ múlẹ̀ nípa kí ni nípa ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹnikẹ́ni tó bá jọ mílẹ̀ náà, àní yóò rún dájọ́ rẹ̀, àní yóò sì jẹni gígé dànù. Ẹni yòówù kó wù kọjẹ, àní àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo agbára yẹn ní orúkọ Jésù Kristi. Ya ikú olè ikú ọ̀dà yẹn pátá, àní ikú olè ikú ọ̀dà yẹn pátá, àti ẹ̀yin àti gbogbo àti ilé àtúntò àti gbogbo ṣe pátá, àní ikú olè ikú ọ̀dà yẹn pátá, àní tó pẹ́ kọ̀ láti jáwọ́, àní nínú ibi ṣíṣe, tó pẹ́ kọ̀ láti jáwọ́, àní láti mọ ayé mi lẹ́nu àbí okó ṣe tèmi lẹ́nu sẹ́, àní láti ní láti mọ okó ṣe tèmi lára, pẹ̀lú ikú olè ikú ọ̀dà yẹn, ìjọ pé mi ò sí ẹjẹ́ nípa ìjà lókun jẹ́ nípa ìdára mọ́, àní Ọlọ́run ti dá mi láre, mo ṣàṣepẹ́ ní ayé mi, ayé mi ti bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, ayé mi ò tún wálẹ̀ mọ́, ìgbà gbogbo ẹ̀yọ́ mọ̀ gbìyànjú sí fún rere, ìyá mọ́ pa àṣẹ ní orúkọ Jésù ẹrù dànù, ẹ̀sùn ẹni ó kò rà ẹrù dànù, ẹ̀sùn dànù, àní mi ò dára bẹ̀rẹ̀ mo pa àṣẹ ẹrù dànù, ẹ̀sùn dànù, ibi ó kò kéré àbúrò yóò kò kẹjẹ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún igbe àti ẹ̀bẹ̀ mi tó jẹ́ kó jẹ́ òórùn dídùn tó dọ̀dọ̀ rẹ tí wọ́n gbọ́, fún igbe àti ẹ̀bẹ̀ mi èyí tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwọ tí wọ́n sì fún mi ní ìdáhùn rẹ̀, èyí tó sì mọ́ fún mi ní ìdáhùn rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, nípa dídá gbogbo tí ó kúrò mi padà, nípa sísọ ayé mi dọ̀tun, nípa mímú májẹ̀mú tuntun ayọ̀ wọnú ayé mi láti mọ ìpìlẹ̀ fún rere. Mo sọ wípé ṣé bàbá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá lèmi dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ ní ṣe. Àìní ìwọ lọ́ba tí ó ṣe gba gbogbo ògo àti lórí ayé mi nígbà gbogbo ọjọ́ gbogbo dóòrèdóòrè. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé atóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ìjìnlẹ̀ fẹ́ ẹ̀rù jẹjẹ. Bàbá gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi, èmi má bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ọlá ní forúkọ rẹ. Mo gbé ọ̀gá, mo yàn ọ́, àní mo fọpá àtòkò forúkọ rẹ, mo ṣe kábíyèsí rẹ, àrímọ̀yẹ̀wò olóore ọ̀fẹ́, ológo jùlọ, ẹlẹ́rù nìyẹn, oníṣẹ́ ìyanu, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí tó lórí pé kí ni ayé mi ò tún mọ ìdààmú àti kóra àti òṣè mọ́ nípa agbára àti àṣẹ rẹ. Àní tó pé igbe àti ẹ̀bẹ̀ mi, àní ọjọ́ kan jẹ́ ẹbọ olóòórùn dídùn, àní tó jọ̀dọ̀ rẹ, èyí tí wọ́n gbọ́, àní tí wọ́n sì gbà, àní tí wọ́n sì dàbí láre. Mo dúpẹ́ o, Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún gbogbo ìkóra ayé mi tó pẹ́ ni tí wọ́n dá padà fún ayé mi sẹ́, àní fún gbogbo ìpinnu rẹ tí wọ́n yí padà sínú ayé mi, àní láti mọ gbé mi ró, láti mọ gbé mi ga, láti mọ mú mi gbòòrò fún rere, àní láti mọ mú gbogbo tó ti bàjẹ́ mi àkọ́gbà àtúnṣe wọn bá dá àgbóṣùmọ́ fún àwọn ní ọ̀tún ní rere. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti omi àgbà ọgbà àti èmi, àtòbí jùlọ gba ọgbà àti èmi, aláàánú mi gbọ́ ọgbà àti èmi, títí lèmi ọmọ yàn àti ìmọ̀ gbórúkọ rẹ ga, àní mọ̀ fọwọ́ forúkọ rẹ, èyí mo tẹnu ọ̀yà mọ̀ gbogbo lọ síwájú síwájú, ọ̀yà mọ̀ gbà yín lọ síwájú síwájú, láti mọ̀ jẹ́ àgbà bó ṣe agbára rọ iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ àti ìjọba àti tóbi rẹ, láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, láti mọ̀ jẹ́ ìwà rẹ bó ṣe jẹ́ ìwà rẹ, láti mọ̀ kọ́ bó ṣe, láti mọ̀ bá bó ṣe, láti mọ̀ darí wa, láti mọ̀ fi àmọ̀ bó ṣe lọ, ìwà láyé láti mọ̀ fi bó ṣe lọ, Olúwa, láti mọ̀ nọwọ́ ọ̀tún wa agbára jáde bó ṣe jáde lọ, láti mọ̀ súré sínú ayé kọ̀ọ̀kan wa, àì nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti mọ̀ bùkún ayé kọ̀ọ̀kan wa nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àti gbogbo agbára tó fi jọ́ rẹ, láti mọ̀ sún, láti mọ̀ bùkún ayé kọ̀ọ̀kan wa, àní àtàwọn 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 tí wọ́n wà tí wọ́n wà ayé rẹ̀ kó tó mọ̀ fún ní ògo bó ṣe fún ní ògo lọ, kí gbogbo ògo tó mọ̀ jẹ́ bó ṣe jẹ́ rẹ. O ṣé bàbá mi mọ́tò pé wọ́n ti rí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ tí mo yóò sì mọ̀ ní mẹ́ta nígbà kan àyẹ̀wò bẹ́ẹ̀. Bàbá gba ọpẹ́ múra gbà yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àtóbi jùlọ, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára rẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún ìbéèrè àti ẹ̀bẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí wọ́n jẹ́ kó jẹ́ òórùn dídùn níwájú rẹ, èyí tó sì jẹ́ tẹ́wọ́gbà níwájú rẹ, èyí tí wọ́n sì fi kálukú wa tó mú kó tó ń fi ìdáhùn ayọ̀ fún, èyí tó mú kẹ́nì kọ̀ọ̀kan wa kó mọ rí ìdáhùn ayọ̀ sí gbogbo tí ń ṣe ìbéèrè rẹ̀. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Bàbá gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Títí láwọn ọmọ yìn ọ́ láwọn gbórúkọ rẹ tó ti dára sí wa, kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lóde wọn, ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayọ̀ mi kún, inú mi dùn rẹpẹtẹ, orí mi sì tún wú gidi gan, nítorí pé kí ni àti wọnú ìyìn ọlọ́jọ́ kan, èyí tí ń ṣe ẹ̀kan láàrin oṣù 15 oṣù òye ọ̀la nísìn àti wà nínú ìyìn. Yes, ọ̀la ní 15 oṣù. So nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, ọ̀la ìyìn tí ayọ̀ mi máa ń kún, ara mi sì máa ń yá gágá tó bá ti dá àkókò yẹn báyìí, nítorí pé kí ni kò sí ohun kan tí máa ń wù mí ju pé kí ni kí sáà ti máa yin Ọlọ́run lógo. Tó bá ṣe ṣe ni, tó bá pé kí dá tèmi nìkan ni, àní ní gbogbo gbà ìyìn nìkan yìí náà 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 ni èmi máa fi fún un, nítorí pé kí ni òun ló tọ́ sí. Àwa wíwo mo tó fẹ́ ṣe níwájú Ọlọ́run pẹ̀lú gbogbo tó ti ṣe ní ayé mi, kò sí ju pé kí sáà ti mọ dúpẹ́, kí n mọ yìn lógo lọ. Ìwọ náà tó bá jókòó, tó bá lórí pé kí ni kò sí ohun kan tó yẹ kó ṣe pé kó mọ yìn lọ, ẹni tó ń ké pè tó sì ń gbọ́ tirẹ̀ nígbà gbogbo, ó ń ṣe bẹ́bẹ́ nínú ayé rẹ̀. Tí o jí kájọ pàdé ní ọ̀la láti yìn nínú ìyìn ọjọ́ kan láàrin oṣù ni. Múra dání dáadáa, nítorí pé mo mọ̀ pé o ti ṣetán, o ti palẹ̀ mọ́ dáadáa àti gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ. Tí o jẹ́ kí ìyìn rẹ kó sanra ní ọ̀la. Gẹ́gẹ́ bí ẹ̀sìn máa ń sọ, ìgbàgbọ́ tó múnádóko, tó gbilẹ̀, tó ní gbogbo àti ayọ̀ ńlá ní kó jẹ́ ká jọ fi Ọlọ́run lógo. Gbọ́ ohun gbogbo tó bá lè lọ, àtẹ́wọ́ ni, ijó ni, ohunkóhun tó bá lè lò láti fi ọ̀rọ̀ wá fi yin Ọlọ́run lógo láti inú ọkàn mímọ́, láti inú ìgbà mímọ́, ó sì rí wípé Ọlọ́run yìí ó dára. Gẹ́gẹ́ bí onísáàmù ṣe sọ, ó ní tọ̀wò, ó sì rí wípé kí ni rere ni Olúwa. Jẹ́ ká jọ yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ tó ga jùlọ lọ́la, ó sì rí wípé rere ni Olúwa. Òmíràn tó dàbí ẹ̀ tó ṣe pàtàkì, òun náà ni ìjọba ọ̀run. Má sì gbà kí ohunkóhun kan, ẹnikẹ́ni kan kó mọ̀ sọ ìjọba ọ̀run nù.
Máa kíyèsí ara, máa kíyèsí ọ̀nà rẹ, máa kíyèsí ohun gbogbo tó ń ṣe. Bọ́lọ̀ ṣe bùkún ọ tó yẹn, bọ́lọ̀ ṣe ń gbọ́ àdúrà yẹn, bọ́lọ̀ ṣe ń ṣe bẹbẹ nínú ayé rẹ yẹn, máa kíyèsí ara. Kò sí ẹni tí Sátánì kò lè dán, kò sí ohun tí Sátánì ò lè lò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan, nǹkan tí ènìyàn ní gangan tó dára jùlọ ni mọ́ ń lò. Ìgbà míì bẹ́ẹ̀, nǹkan tí èèyàn dojú kọ yẹn tó jẹ́ bí wàhálà náà ni mọ́ ń lò. Onírúurú ni ọ̀nà tí Sátánì mọ́ ń gbà. Ìwọ ni kó mọ kíyèsí ara rẹ, kó má bàa bọ́ sínú pápẹ́ Sátánì. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀, òye tẹ́nì kọ̀ọ̀kan wa nílò tá a fi ní bọ́ sínú pápẹ́ Sátánì láti lè ṣèjọba ọ̀run. Ọlọ́run alààyè àtóbi jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì mú wa délé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, Alpha Omega. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apanupọ̀ gbogbo àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé gbígbéga ní ọ́, títóbi ní ọ́, àmọ́ ìjìnlẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la ó mọ gbé orúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepọ̀ tó ga nínú ayé wa. Kó tó di ọ̀la tí ń ṣe ìyìn ọjọ́ kan láàárín oṣù ni, ẹ̀rí ayọ̀ wa yóò ti pọ̀ jù báyìí lọ. Àrà rere tó lógo jọ yóò ti ṣe inú ayé wa. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Agbára, okun, ọgbọ́n, ìmọ̀ tẹ̀mí síta nínú láti lè mọ kíyèsí, láti mọ rí àyè dé ìjọba ọ̀run, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run ní gbogbo ní ọjọ́ gbogbo nínú àjọ wa gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Àmín, àmín, àmín àṣẹ.